أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وبه نستعين عونك يا معين. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. الحمد لله والعاقبة للمتقين ولا عدوان إلا على الظالمين. اللهم صل وسلم وبارك على سيدنا وحبيبنا محمد وعلى آله وأصحابه وسلم. Àmín. Adá ọpẹ́ fún Ọlọ́run. Àlékún ìkẹ́ Ọlọ́run àti àlékún ìgẹ̀ kó bá aláyé láàrún ànábùwà Muhammad sallallahu alaihi wasallam. Ládá sàlátù kó bá àwọn ará ilé rẹ̀, kó bá àwọn sàhábà rẹ̀, àwọn ọmọ ànábì, àwọn ìyàwó ànábì, àwọn Muhajirun, ansor, gbogbo àwọn olùtẹ̀lé rẹ̀ fún ànábùwà Muhammad bẹ́ẹ̀. Ọlọ́run bá mú ládá sàlátù bá ẹnì kọ̀ọ̀kan wọn. Láti rí àlùfáà àgbà Sheikh Alimi, àlékún yọ́nú Ọlọ́run, Ọlọ́run bá wa ṣe fún wọn sí. Àlùfáà wa àgbọ̀ mímọ̀ kárí ayé ní Alámọ̀tù Sudani, Mọ̀lánà Sheikh Adam Abdallah Ilori Falagege, Ọlọ́run bá wa ṣàlékún kẹ́ fún wọn sí. Bàbá wa àgbà ní Mọ̀sìngbà, Ọlọ́run bá wa kẹ́ wọn sí. Bàbá wa àgbà Lágbàjì, bàbá wa àgbà ní Òkè Àgòdì, àlùfáà wa àgbà ń sọ̀rọ̀, àlùfáà wa àgbà ń kọ̀rọ̀ Bàtúrè, àlùfáà wa àgbà Láyùn rẹ̀, oníwàásí àgbáyé, àtàwọn tànátàná bá ti mọ́ ń kà wọ́n bẹ́ẹ̀ tí ajàlùbáríkà wọn tí wọ́n ti ṣiṣẹ́ ṣáájú, Ọlọ́run bá wa kẹ́ ẹnì kọ̀ọ̀kan wọn. Gbogbo àwọn tí wọ́n ṣẹ́kù tí wọ́n jẹ́ khalifa àti olùmú ààyè ẹnì kọ̀ọ̀kan lọ́wọ́ lónìí, Ọlọ́run bá wa dó tì wọ́n, má balẹ̀ wọn jẹ́ o. Ọlá nàbí lọ́dọ̀ Ọlọ́run. Bàbá wa àgbà Sabahatu Sheikh Muhammad Habibullah Adam Abdallah Ilori, babalágége, Ọlọ́run bá wa ṣàlékún àlàáfíà ara fún wọn sí, bá wa ṣàlékún ẹ̀mí gígùn fún wọn sí, bá wa ṣàlékún ìjẹ́rí ọ̀tá fún wọn sí. Ọlá nàbí lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo mùsùlùmí jákèjádò àgbáńlá ayé tẹ́ ń wò wá, lọ́kùnrin àti lóbìnrin, à ń kíra wa kú júmọ́ àtún mubaraka. Ọlọ́run jẹ́ kí á sọ̀pọ̀lọpọ̀ rẹ̀ láyé. Ọlá nàbí lọ́dọ̀ Ọlọ́run. Níkàlẹ̀ àwọn àlùfáà wa àgbà Sabahatu Sheikh Alhaji Abdulwasi Salman Waliyullah Atayese Jakmel Asadul Waizin, ọmọ babalágége àbúrò yá, àlékún àánú Ọlọ́run sí i, àlékún mọ̀ nsó ìǹbẹ̀lẹ́yìn rẹ̀ sí i. Tọ́lọ́run sọ fáwọn àlùfáà wa lánàá, báyé tí ń fẹnu ẹ̀gán dákọ̀ atáyé ṣe tó, báwọn ọ̀tá tí ń fẹnu ẹ̀gán polówó wọn tó, bẹ́ẹ̀ ni àwọn olólùfẹ́ ń pọ̀ sí, bẹ́ẹ̀ ni àánú Ọlọ́run pọ̀ sí. Ọlọ́run má dáwọ́ bẹ́ẹ̀ láyéláyé. Wala la hawla wala quwwata. Gbogbo àwa tá à ń jẹ́ ọmọ kéwú, Ọlọ́run ṣàlékún àlùbáríkà fún wa. Bàbá bàbá, Ọlọ́run járe yín pẹ́sà. Ọlá nàbì lọ́dọ̀ Ọlọ́run. Hayyakumullah. Gbogbo ohun tí ń jẹ́ olólùfẹ́ Ọlọ́run jákèjádò àgbáńlá ayé, bí wọ́n ti ń wojú yín yìí, gẹ́gẹ́ bí ìṣe àti àṣà wa, a fẹ́ gbọ́hùn sálámà yín sà. Sálámà yìí ìmọ̀ fi wa lọ́kàn balẹ̀, ìmọ̀ dùn wá nú púpọ̀. Akramakumullah sà.
Assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuhu.
Wa alaikum salam. Akramakumullah, kí á tó máa lọ sà, à ń fi àsìkò yìí a fi ń kí àwọn ẹlẹ́hà bàbá wa àgbà àtayéṣe ní gbogbo on behalf gbogbo jama Jakmel home and abroad, on behalf ẹni tí mú mídíà yìí lọ, Mufti Jakmel, àti gbogbo tí ń jẹ́ wọ́n ní Jakmel, à ń wíṣì àwọn alájà wa àgbà 001, ẹlẹ́hà àtayéṣe àgbà, à ń wíṣì wọn pé happy birthday, long life and prosperity, inshallah rahman. Àlékún ẹ̀mí gígùn, àlékún àláfíà ara, àlékún àsìkí, àlékún ìfọ̀kànbalẹ̀, àlékún ìfọ̀kànbalẹ̀ lérí ọmọ nínú ilé, Ọlọ́run bá wa ṣe fún wọn sí. Ọlọ́run má jẹ́ kí wọ́n fi eléyìí dágbére fáyé o. Já ń sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀. Ọba tó ti fi wọ́n àti àwọn ìyàwó wọn ṣe ìdùnnú fáwọn àlùfáà wa, mọ́ sọ wọ́n dẹni iṣẹ́ ìbànújẹ́ fáwọn àlùfáà wa. La hawla wala quwwata. Ẹjá sẹ́lì ìláfi kan, ẹni tínú ẹ̀ bá dùn, Ọlọ́run bá wa ṣe bẹ́ẹ̀ fóun náà. Bismillahi ìláfi ìláfi Quraishin falyabudu rabba hadha albayt alladhi at'amahum min ju'in. Hayyakumullah sa, Ọlọ́run jẹ́ kí á rí yín pé. Akramakumullah.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. Kí ó tó di pé a máa lọ ibi àwọn nǹkan tí ó bá kàn.
Hayyakumullah. Akramakumullah.
Ọlọ́run tún gbé ìṣe rẹ̀ dé.
Jalla jalaluhu.
Ka'adatillahi al-ma'rufa lada nasi kafa.
Gẹ́gẹ́ bí ìṣe Ọlọ́run tí kìí ṣaláì má ṣe lérí àwọn ẹ̀dá tó dá.
Lérí àwọn ẹ̀dá tó dá.
Akramakumullah.
Òun náà ni pé a máa bí yín, ẹ máa sáyé, ẹ sì máa kú láyé.
Akramakumullah.
Ọlọ́run tún gbé irú ẹ̀ dé lónìí.
Allahu akbar.
Amúra kò ju nǹkan bí ìṣẹ́jú 10 lọ tí a fi wọnú halkọ yìí nìsín. Látún gbúrò pé Afa Abdulkadir yìí lọ́wọ́ àfi kíní òun hàn mí nìsín. Wọ́n wá ti pè yẹn bí mẹ́ta torí wípé nǹkan ṣòro hàn náà sì tí ẹ bá jẹ́ pé yẹn ní ilmul yaqin. So wọ́n wá fi ṣe wá gbé kíní olóńgbò yìí kú yẹ kò ní jẹ́ ń gbádùn. Mo wá fi pé àwọn èèyàn wọ́n sì ń pé bẹ́ẹ̀ náà ni.
Hayyakumullah.
Àlùfáà wa àgbà, onímọ̀ àgbà,
Rahimahullah.
Pòfẹ́sọ̀ àgbà,
Rahimahullah.
àgbà ọmọ kéwu Sheikh Adam,
Allahu akbar.
àgbà nínú àwọn Niqabatul Markaziyyin
Rahimahullah.
tí Ọlọ́run tún pè sọ́dọ̀ rẹ̀ ní ọ̀sán yìí, bàbá wa Professor Lanre Bidmasi,
Rahimahullah.
Rahimahullahu ta'ala.
Àmín.
Eléyìí tó jẹ́ ọ̀kan nínú àwọn àjálù tí ó sì jẹ́ zalzal
Masha Allah.
ní inú Islam, nínú Ìlọrin yìí gan fún rẹ̀, nínú àwọn tí bàbá wa ọba ìlú Ìlọrin tí wọ́n kó ètò lé lọ́wọ́ nínú àwọn ètò ìlú yìí, ètò mauludi anabi, ètò hijira àti gbogbo ohun tí ń jẹ́ ètò àfáàlímì, nínú àwọn tí bàbá ọba Ìlọrin máa ránṣẹ́ gẹ́gẹ́ bí àfáà àgbà nínú ọmọ kéwú tí wọ́n ránṣẹ́, ọ̀kan ló tún kú láyé.
Masha Allah. Sallallahu alayhi wa sallam. Bẹ́ẹ̀ni sà.
Allahu Akbar.
Bàbá wa ìmáàmù kú onísìn kèjú ọjọ́ 10 lọ báyìí títí wọn náà tún látún gbọ́ tiwọn náà yìí. Kọ́lọ̀ wọn sì dákun kó ṣe sùúrù fún wa nílẹ̀ yìí, kó ṣe sùúrù fún wa nílẹ̀ Yorùbá, kó ṣe sùúrù fún wa Nàìjíríà yìí náà.
Àmín.
Àmín.
Gbogbo àwọn tí ń tún Ìsìláàmù ṣe pẹ̀lú ìmọ̀ àti gbogbo ohun tí wọ́n ní àti ìbẹ̀rù Ọlọ́run, àwọn Ọlọ́run gbà lọ́wọ́ wa yìí.
Allahu akbar.
Ọlọ́run mọ́sàbá wa tún ṣàlékún ìkẹ́ wọn báyìí.
Àmín.
Alibarikola àwọn ẹni Ọlọ́run.
Àmín.
Àwọn náà tún dẹni a máa tọrọ ìkẹ́ fún náà nù nífa.
Allah.
Tó a máa kí bàbá wa Mudirul Markaz
Adamallahu hayatahu.
pé wọ́n tún kú òǹyà, wọ́n tún kú ohun tí ó tún wọlé dé wá bá wa. Ọlọ́run mọ́sàbá wa fi ìrọ́jú àti sùúrù kó bá wa ṣe fún bàbá Mudirul Markaz.
Àmín.
Alibarikola àwọn ẹni Ọlọ́run.
Àmín.
Ọlọ́run fúnra ẹni kó bá wa ṣe tásíyà fún bàbá.
Àmín.
Ọlọ́run ni kó sì bá wa bu omi sùúrù sí wọn lọ́kàn.
Allahumma àmín.
Torí bí wọ́n ti ń ṣètò ti àfáà Álímì, bẹ́ẹ̀ ni wọ́n ń ṣe ètò ti Markaz gan alápapọ̀. Bí wọ́n bá ń lọ òde, bàbá Rọ̀ísù ní kọ́ba ó ṣáájú, bàbá Professor Hamza, Professor Badmus, Professor Isa Alabi àtàwọn tó kù ni wọ́n tẹ̀lé wọn, táwa sì ń rí wọn táwọn wí pé alhamdulillah. Èyí tọ́lọ́run wá ṣe yìí nìsín, ó jẹ́ ìbànújẹ́ ńláńlá fún wa, ó jẹ́ ìbànújẹ́ ńláńlá fún gbogbo Markaz, ó jẹ́ ìbànújẹ́ ńláńlá fún ìlú Ìlọrin, ó jẹ́ ìbànújẹ́ ńláńlá fún ilẹ̀ Yorùbá náà, torí pé èyí ó wù nú àfà tó bá kú, ìbànújẹ́ ló jẹ́ fún gbogbo àfà tó kù.
Na'am. Masha Allah.
Òpó kan ló tún wù nù, kòtò kan iná ló tún jìn.
Allahu akbar.
Kọ́lọ́ mọ́sàbá wa kẹ́ wọn.
Allahumma àmín.
Kí bàbá ọba Ìlọrin kọ́lọ́ mọ́sàbá tún rọ wọn lójú.
Àmín.
Orílẹ̀ yìí náà nísìnyí tún tẹ̀lé ìbànújẹ́ tó wà nílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni tí kọ́lọ́ mọ́sàbá rọ bàbá ọba Ìlọrin lójú.
Àmín.
Kọ́ má fi bàbá náà ráre.
Àmín.
Alibarikola àwọn ẹni Ọlọ́run, gbogbo àwọn tó kù fún wọn, Ọlọ́run kó jẹ́ kí wọ́n pẹ́ fún wọn.
Allahumma àmín.
Alibarikola àwọn ẹni Ọlọ́run. Bàbá gbogbo àwọn nìkọ́ọ̀bà markasi yìí, àkíwá pé àkó ara fẹ́ra kù.
Masha Allah.
Gbogbo tí ń jẹ́ àfà, àkíwá pé ara fẹ́ra kù. Kọ́ra gbogbo tí ń jẹ́ àdàbíyà, gbogbo tí ń jẹ́ sùmùrà, gbogbo tí ń jẹ́ gbárùgìdòmà, gbogbo tí ń jẹ́ àfà làkíwá pé àtúnkù ara fẹ́ra kù.
Àwọn akadá.
Kọ́lọ́run kọ́ra gbogbo àwọn àkàdàmì yìí, àkíwá pé wọ́n kú ara fẹ́ra kù. Gbogbo ọmọ kéwú, àkíwá pé àtúnkù ara fẹ́ra kù.
Ọlọ́run mọ́sá bá wa sàlékún kẹ́ wọn.
Àmín.
Bisimilahi qul huwa Allah mẹ́ta mẹ́ta ni ẹja sí fún wa. Bisimilahi rahman rahim.
Qul huwallahu
Ahad, Allahu samad, lam yalid walam yulad walam yakun lahu kufuwan ahad. Bisimilahi rahman rahim. Qul huwa Allahu ahad, Allahu samad, lam yalid walam yulad walam yakun lahu kufuwan ahad. Bisimilahi rahman rahim. Qul huwa Allahu ahad, Allahu samad, lam yalid walam yulad.
Walam yakun lahu kufuwan ahad.
Tọ́.
Àmín.
Àwa náà Ọlọ́run mọ́sà jẹ́ aráyé rere ṣe.
Àmín.
Tí àwọn eléyìí tí wọ́n ń dá mo tiẹ̀ já sí wípé àsìkò tí wọ́n lọ yìí ìbànújẹ́ ni, àmọ́ wọ́n rí nǹkan rẹ̀ ṣe láyé. Ọlọ́run mọ́sà jẹ́ kó wá náà kárí nǹkan rẹ̀ ṣe láyé.
Àmín.
Àdúrà Ọlọ́run jẹ́ ikú ọ̀kasẹ̀ rẹ̀ mọ́ wa lọ́wọ́. Èyí tí yẹn bá ti ń ṣe é bọ̀ tẹ́lẹ̀ ni, ẹni tí ó bá ti máa ṣe rẹ̀ bọ̀ wá kò ní ká máa lọ́wọ́. Ẹni tí bá ti ń bá ṣe rí bọ̀ wá, òun ni ó máa ṣàdúrà kọ́lọ́run jẹ́ kí ọkà mọ́ òun lọ́wọ́. Ọlọ́run mọ́sà ṣàánú àwa náà o.
Àmín.
Wọlé àwọn ẹni Ọlọ́run akí gbogbo jama pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.
Wa alaykumus salam wa rahmatullahi ta'ala.
Nbọnì ká lọ, nbọnì ká ti bẹ̀rẹ̀.
Akẹ́kọ̀ọ́ la kí a tó lọ Ọlá nǹkan tí ó ṣẹlẹ̀ àti bó ti bà wá, ó jẹ́ pé kù díẹ̀ ká wọnú prógrámù ni.
Mo là bá ẹ. Ok.
Ìbéèrè kan sà àti clarification kan.
Naam.
Ọ̀rọ̀ kan bẹ tí ẹ̀ ń yẹn nàná tẹ́ ń ṣàlàyé fún wa láti ìjẹta, ẹ̀ sọ́njẹta, ẹ̀ tún wá sọ lánàá náà. Kódà ẹ ní ọ̀rọ̀ yìí, ẹni yìí nídìí ẹni tí ó ṣe sàárà fún.
Bẹ́ẹ̀ni.
Òun ni ìmáàmù tí ó ní kán máa pààyàn.
Ok.
Àkàràǹkùnlá, ẹ àgbàlagbà sọ pé wọ́n ní ẹ̀ṣẹ̀ kan kì í ṣàdédé ṣẹ́. Gbogbo irú àwọn ọ̀rọ̀ báyìí, ìmáàmù yìí kì í ṣalákọ̀ọ́kọ́ rè, kódà kì í ṣẹlẹ̀ kejì tí máa wíru àwọn nǹkan bẹ́ẹ̀ níwìkúwì. Hayakumullah, nǹkan kan ní ó máa bẹ lábẹ́ tí ó bì, kíní kankan ní ó máa instigate irú nǹkan báyìí jáde. Akramakumullah, kí ni n tẹ́ rò kó bírú nǹkan báyìí ṣá, kí ẹ wà lérí mímbàrí, kí ẹ ní ẹ máa pààyàn lérí mímbàrí ànábùwà Muhammad? Hayakumullah. Bí kí ló bí sà?
Kọ́sìm, ọ̀rọ̀ tó béèrè yìí sọ̀rọ̀ tó le. Mo ti sọ nú ọ̀rọ̀ mi lánàá wípé yahtaju hadha al-imam ila man yatasaddaq alayhi.
Bẹ́ẹ̀ni, sọ bẹ́ẹ̀ sà.
So ó ní di ẹni tí ó ṣàánú ẹ̀ láti yọ kó nú ọ̀fìn. Orí nú ọ̀fìn lọ́wọ́.
Allahu akbar.
Gbogbo ń tẹ́rí tí ń wíhun, tẹ́ ẹ bá tú díẹ̀ dáadáa, ẹ bá wípé ọ̀tọ̀ ni ń tọ́ fẹ́ wí kó tó gun mímbàrí. Èmi mímbàrí òun náà làgbákò wà.
Allah.
Bọ́ bá ti gun mímbàrí tán, ọ̀gbọ́ Kọ́sìm.
Akramakumullah sà.
Ìsọkúsọ ló kù.
Yálà jàlọ.
Ọ̀gbọ́.
Àgbọ́yé bàbá.
Ọba ti gun mímbàrí tán, ìsọkúsọ ló kù.
Kí ló wá bí sà?
So kí ni mo wá fẹ́ lò ń bẹ̀ ni pé ṣe é rí nǹkan méjì ni ó wà ń bẹ̀ tó yẹ ká kíyèsí. Kí àwọn tí ó bá ṣàánú ìmáàmù náà kí wọ́n ṣàánú ẹ̀ jálẹ̀, kí wọ́n yọ kúrò nínú pọ́blẹ́mù tó wà yẹn. Àkọ́kọ́ ń bẹ̀ òun ni wípé máa fura dáadáa, ọjà àfa òun wà sí ni, ọjẹ́ oní kútùbà àjímà ni, ọjà àfọ oní halkọ ni. Tó bá yẹ pé hékìdí ti ń bẹ nínú ẹ̀mí rẹ tó dì sọ́kàn kó o tó lọ wá sí, àbí kó o tó gun mímbàrí, àbí kó o tó ṣe halkọ, òun ni hatred babalágége.
Adamallahu hayatahu.
Báyìí pé òun ní bá ń bẹ lọ́kàn rẹ wípé mo hate mùdírù, ọ̀gbọ́, kò sí ọgbọ́n tí ó ń tọ̀ ń fẹ́ dá tí ò ní sọ̀sọ̀kúsọ.
Allahu akbar.
Bí a bá ti ní hatred mùdírù lọ́kàn kó tó bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀, wàláhì ìwékúwé ni ó máa wí.
Báyìí interview rẹ̀ ń kọ́ sà.
Báyìí interview rẹ̀ ìsọkúsọ ní ọ̀sọ̀.
Allahu akbar.
Èyí tí ọba ti rí tí ò wíwú kú ìtẹ́rí pé ọ̀rọ̀ eléyìí ó kọ́dà bọ́n àti mùdírù ọba sí ń péjì.
Ó sí rétí. Naam.
Àmọ́ máa interview tọ́rọ̀ rẹ̀ bá ti ó ti pé àsìkò nì kò sí hìkìdí ibú ń bẹ̀ ni.
Allahu akbar.
Ọ̀gbọ́.
Alhamdulillah.
Àmì ìtọ́ bá ti di àdíọ́kàn bú pẹ̀lú babalágége, Ọlọ́run ti parí ẹni hatman makadiyan.
Allah.
Nínú sí Ọlọ́run tí yóò máa ṣe nù, yóò máa wíwí kúwì ni.
Kò ní mọ̀gbà tí ó máa sì
Onímọ̀ wà tí ó sì sọ irú ẹ̀ ní ń ṣe ìmáàmù wa.
Ibi tá parí tí mọ́mù yìí sí ni pé àfàìgún mẹ́mbà rí.
Àfàìgún mẹ́mbà rí ni ò ní wíwí kúwì.
Allah.
Àfàìgún mẹ́mbà rí ni ò ní wíwí kúwì. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni pé
Alhamdulillah.
ọwọ́ bà Ọ̀gbọ́. Lórí kò sẹ́yà ní tí wọ́n rọ̀ nǹkan lù.
Allah.
Wọ́n rọ̀ nǹkan lù.
Allah.
Kò sí ní istidad.
Masha Allah.
Ìmáàmà ilẹ̀ Yorùbá wọ́n wọ̀rọ̀ ní istidad tam.
Allahu akbar.
Èèyàn kan lè wá kún lè wúyàn bí ẹni tí ń sọ géètì tẹ́lẹ̀. Ọ̀gbọ́.
Akẹ́rẹ́ lọ sà.
Ẹni ó jẹ́ pé security ni Tẹ́lẹ̀ tí ń sọ géètì, àbí kó máa jẹ́ bodyguard àwọn olówó lóde.
tẹ́lẹ̀.
Ọ̀gbọ́.
Àgbọ́yé bàbá.
Tí wọ́n wá pè wá pé ọ wá jẹ imam, bó bá tiẹ̀ kéwú sáà pé kò ní iṣẹ́ tí ń ṣe, wọn ò ní jẹ́ ọ́ráyè tó kéwú dáadáa.
Bẹ́ẹ̀ni.
So ó níwọ̀n bá àgbọ́yé rẹ̀ nínú fíkíwù.
Allahu akbar.
Ó níwọ̀n bá àgbọ́yé rẹ̀ nínú ṣẹ̀ríà. Ó níwọ̀n bá àgbọ́yé rẹ̀ kọ́dọ̀, ó níwọ̀n bá àgbọ́yé rẹ̀ ń bi mímọ̀ gan.
Allahu akbar.
Ó ní dèdè ntọ́mọ̀. Ọ̀gbọ́kọ́ sí.
Àgbọ́yé bàbá.
So iṣẹ́ tó ń ṣe òun bí à ń security nǹkan kan ni tí ń ṣe òun, làwọn kan ní pé tọ̀ ìmáàmù kan wọ́n náà máa bọ̀ wá. Bó jẹ́ pé òun náà lọ wá pé òun sáfẹ́ jẹ́ náà ni tí wọ́n sì ní ọ̀kan ní ọ̀hún lọ. Àwọn aláwọ̀ bá ṣe rí ìmáàmù máma. So ìwà kan òun àìnípalẹ̀mọ́ kalẹ̀ fún mímọ̀ wípé ó ṣeé ṣe kí n débi báyìí.
Allahu akbar.
Tọ́wá débẹ̀ lójijì ni. Òun náà sì fẹ́ ṣe bí àwọn, ó fẹ́ ṣe bí ẹni ọmọ kéwú.
Allah.
Òun náà fẹ́ dá sọ́rọ̀ ẹ̀sìn, ó fẹ́ dá sọ́rọ̀ mímọ̀, ó fẹ́ dá sọ́rọ̀ ṣẹ̀ríà, ó fẹ́ dá sọ́rọ̀ àdìsí, ó fẹ́ dá sọ́rọ̀ fíkíwù. Kò sì sí palẹ̀ mọ́ fún gbogbo nǹkan wáyé kalẹ̀.
Allahu akbar.
Sọ yẹn pé èyí ń bẹ ńlẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó ní bí bó ṣe ní wúsẹ̀rù mọ́. Ó ti yé báwọn, ó ní bí kàfá rẹ̀ ṣe ma. Ok, ẹlẹ́ẹ̀kejì, wọ́n rọ̀ nǹkan lù.
Ẹ àkídà yóò wá gbà pé wọ́n rán nǹkan bẹ tán máa ń rọ́lù yẹn.
Ẹ àìgbà àkídà òun náà ní ń fa wíkúwì. Wáyé kó bá gbà àkídà rẹ̀ bá gbà ní yóò ti múra.
Allah.
Àìwá gbà àkídà òun náà ní ó fa ìsọkúsọ.
Allahu akbar.
Ẹ Wọ́n rọ̀ nǹkan lù, wọ́n rọ̀ nǹkan lù, wọ́n rọ̀ dáadáa.
Wọ́n rọ̀ nǹkan.
Dáadáa dáa ní sí èsì díẹ̀ pẹ̀lú every day by day. Torí ẹ bá bí dáadáa, tí yẹn bá tẹnu dáadáa, ẹ bá wí pé yóò sọ wípé ọ̀tọ̀ ni tóun fẹ́ wí kóun tó gun mímbàrí, ọ̀tọ̀ ni tí mo palẹ̀ mọ́. Àwọn bá ti dérí ẹ̀ tán, yọkàn mọ́ wí kú lọ gbáà, kọ̀ wá ní máa tí ń wí wọn àfígbà tó bá sọ̀kalẹ̀ tán tójú ẹ̀ bá wálẹ̀.
Allahu akbar.
Ìbílẹ̀ Yorùbá ni. Òjò níbi tí nǹkan tí tó Tó yanjú wà.
Tó yanjú.
Ṣẹgẹ́tì báwọn àwọn tí ń fa nù ká tó wá pẹ̀lú ẹni bẹ́ẹ̀ tó wá gbé tírẹ́ẹ̀dì Babalágége sí inú ọkàn. So iná ni pé ó nídìí àwọn tí ó bá ṣàánú ẹ̀, wọ́n dáhùn kún síjú àánú wò, kí wọ́n má wo tìṣe rẹ̀, kí wọ́n sì má wò wá rẹ̀, kí wọ́n wọlé àwọn tó bí máa la, kí wọ́n bá wa ká kinní òun kú omi wọ́n bá dé sí.
Allah. Allahu akbar.
Ó ti bá wọn kó fi máa wí ní tí ó máa balance. Ó dìgbà tí wọ́n bá tó túlẹ̀ kó tó sọ̀rọ̀ tí ó balance. Ẹ̀yin náà ẹ̀rí pé máa kígbe púpọ̀ ni, ní sì máa ranjú tó bá fẹ́ ẹ̀rí. Ẹ̀yin náà ó ti rí wípé ẹni yìí ṣẹni tí ń sọ̀rọ̀ normal. Ẹ ti rí pé ẹni tí nǹkan kan wọ̀ la tí ó máa wá, tí ó máa wá pariwo, tí ó máa ẹ máa stress ara ẹ̀, máa ṣe gànàgànà.
Lórí mímbà rí.
So iná ni ntọ́fà. So Ọlọ́run wọlá ń dá Muhammad kó bá wa ṣàánú ẹ̀ tó a ní tọrọ kírú ẹ̀ ọmọ àṣẹlẹ̀ sí lọ bẹ́ẹ̀.
Allahu alayhi wa sallam.
Allah.
Ọlọ́run bá wa ṣàánú rẹ̀.
Àmín.
Lọ́la àdìsí tí ń ka oníṣẹ́ àdìsí wọn òye.
Masha Allah. Ok, ó fà àdìsí bá
Ah, ọ̀dà kò sọ sábàbù wùrúdù àdìsí, kò alájà rẹ̀.
Gángan.
Kò alájà àdìsí yẹn, kò gbọ́ yé, kò wó wò, kò wó nbọ ní sọ̀rọ̀ lọ, nbọ ní ti ń bọ̀ wá, kí ló fà á sádìsí òun fi wá, sádìsí yìí wá dáa sí ọ̀dà sóṣèlú láwùjọ wa àbí òṣèlú láwùjọ wa. Ànábì tán lọ sọ̀rọ̀ yìí gan, irú ẹ̀ wo lòun ti ṣe rí? Sẹ́tígẹ́tì wa kò wo òun kàn jálu àdìsí báyìí, ó sì gbé ní mímbàrí, ẹsẹ̀ wí ikú lọ rẹpẹtẹ.
Allahu akbar.
Sẹ́ni pé ó nídìí kí èèyàn ṣàdúrà fún pé kọ́lọ́hún kọ́ mọ́sá wọlá nàbí kọ́ gbà á lẹ̀, kọ́ ṣàánú ẹ̀, kókó sí àwọn tí wọ́n rọ̀ nǹkan lù, kókó sí wọn nú, wọ́n ṣàánú ẹ̀ kó tulẹ̀.
Ah, ọ̀rọ̀ yìí lọ fàṣà.
Bó ti rí.
Torí nílùú ìmáàmù yìí, ẹ̀kẹ́ ìmáàmù kan náà tó ń bẹ, kó bá yẹ kí wọ́n fẹ́ pa ìmáàmù.
Ń ara mi ò tiẹ̀ mọ yíwùn mi mọ gbogbo yíwùn ẹnu tèmi kàn rí lèmi iná lèmi ń sọ ni.
Ok sir.
Kọ́lọ́hún wọlá nàbí Muhammad kọ́ ṣàánú ẹ̀, kọ́ ṣàánú àwa náà, kọ́mọjà á sì wí, kọ́mọjà á sì sọ ọ̀rọ̀ tí èèyàn bá ti lè wí tí ọba ti lè defend, ó ti yé báwọn, àsìwí ọ̀rọ̀ nù ni.
Sallallahu alaihi wasallam. Àmín. Tí ò lẹ́rìí tó fi
Tí ọ̀lẹ́rìí tó fi báàkì rẹ̀, àsìwí ọ̀rọ̀ nù ni. Ọlọ́run ó ṣàánú rẹ̀.
Àmín.
Alibarikola àwọn ẹni Ọlọ́run.
Na'am.
Naam, àti bá tafsiri dé.
Ànábì Yusuf.
Anabi Yusuf.
Bàbá àtìyá rẹ̀ ti rí i.
Pé ẹ̀hẹ́n ọwá sàdúà. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Naam.
رب قد آتيتني من الملك وعلمتني من تأويل الأحاديث فاطر السماوات والأرض أنت ولي في الدنيا والآخرة توفني مسلما والحقني بالصالحين.
ذلك من أنباء الغيب نوحيه إليك وما كنت لديهم إذا جمعوا أمرهم وهم يمكرون.
وما أكثر الناس ولو حرصت بمؤمنين.
وما تسألهم عليه من أجر إن هو إلا ذكر للعالمين.
وكأي من آية في السماوات والأرض يمرون عليها وهم عنها معرضون.
وما يؤمن أكثرهم بالله إلا وهم مشركون.
أفأمنوا أن تأتيهم غاشية من عذاب الله أو تأتيهم الساعة بغتة وهم لا يشعرون.
قل هذه سبيلي أدعو إلى الله على بصيرة أنا ومن اتبعني وسبحان الله وما أنا من المشركين.
وما أرسلنا من قبلك إلا رجالا نوحي إليهم من أهل القرى أفلم يسيروا في الأرض فينظروا كيف كان عاقبة الذين من قبلهم ولدار الآخرة خير للذين اتقوا أفلا تعقلون.
Sadaqallahu
العظيم.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
الحمد لله.
Ayin Ànábì wa Muhammad.
Allahu alayhi.
Ọlọ́run ọba ń tẹ̀síwájú nínú àyà Al-Qur'an gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ànábì Yusufu tá ń bá bọ̀ wá. Àwa bá a débi tí Ọlọ́run ti sọ̀rọ̀ bí Yusufu ṣe padà rọ́lá, báwọn òbí ẹ̀ àtàwọn ọmọ bàbá ẹ̀ àtọmọ ẹ̀yẹ́ ẹ̀ bí wọ́n ti padà wá bá a, bó ti gbà wọ́n tó feríjì wọ́n tó fi wọ́n sínú ọlá, àti bó ti gbà torí bàbá rẹ̀ àtìyá ẹ̀ tí gbogbo wọn dunnú fún, àtàwọn ọmọ ìyá àtọmọ bàbá àti bàbá àtìyá náà gbogbo wọn padà tẹríba fún ni. Àwa bá a débi wípé ànábì Yúsúfù ìgbà tọrọ látán, ìgbà tó rí ayé tán, ìgbà tó rí ipò gíga tán, ìgbà náà ló wá tọrọ pé kọ́lọ́hun ó palẹ̀ mọ́ òun lẹ̀ láyé. Ń bọ̀ àfà, kọ́lọ́hun ó palẹ̀ mọ́ òun lẹ̀ láyé. Èyí wọn jẹ́ àmà wípé gbogbo ẹni tí ó bá lo ọlá láyé àfi kó fara yí ẹ̀gbin. Gbogbo ẹni tí ó bá jẹ èèyàn láyé àfi kó fara yí nira. Gbogbo ẹni tí ó bá ga láyé àfi kó tẹsẹ̀ bọ̀gò, kó tẹsẹ̀ bọ ẹ̀gún. Kọ̀sọ́nà kan téèyàn gbà ga tó síréètì.
Masha Allah.
Kọ̀sọ́nà kan téèyàn gbà ga tó jẹ́ tar road, on tar road. Ní gbogbo ẹni tí ó bá ga, Iná ni ó gbà ga. Ẹni ọba tí wá lóun fẹ́ ga, kò fẹ́ rìn ọ̀nà tí ẹ̀gún ń bẹ ń bẹ, kò fẹ́ rìn ọ̀nà tí ìgò ń bẹ ń bẹ. Ẹ sọ fúlùwẹ̀ ẹ pé ò ní kú olójú kan.
Allahu akbar.
Ó jẹ́ èèyàn láyé, ó sì fẹ́ rí ìnira láyé. Inú ìnira náà ni ọlá wà. Tẹ́ ẹ bá ẹni tí ń wá dẹ́kun kí, inú ìnira ni dẹ́kun wà. Ọ̀gbọ́n ló fi inna ma'al usri yusra. Àti ìnira àti dẹ̀kun jọ húkú ara wọn pọ̀ báyìí ni. Ìnira pẹ̀lú dẹ̀kun wọ́n jọ húkú ara wọn. Ẹni bá ti wá lóun ò ní rí ìnira, ẹ sọ fún tọ̀hún pé dẹ̀kun náà ò ní wá.
Insha Allah.
Àyè rí dẹ̀kun. Ọ̀gbọ́.
Na'am.
Saheed Òṣùpá.
Adamallahu hayatahu.
Ó ní nínú ẹ̀gbin lọ́lá ń gbé, nínú ẹ̀gbin lọ́lá ń gbé, ẹni máa fara yọlá, ìyẹn á fara yẹ̀gbin, nínú ẹ̀gbin lọ́lá ń gbé. Orin nù ni.
Masha Allah.
Tó fi máa wí pé gbogbo ẹni tí ó fara yí ọlá láyé yóò fara yí ẹ̀gbin. Àkọ́kọ́ ni pé gbogbo ẹni ẹ bá rí tó ga, sẹ́yìn bá wà ń pò gíga, àbọ̀ ọjà àfà, gbogbo ntọ́ bá wù lè jẹ́, pàápàá jù lọ lójú ọ̀nà já àfà yìí, kéèyàn ọ̀gá ń bi já àfà, kọ́lọ́hún ọ̀tàn ara rẹ, kọ́lọ́hún gbé ọ̀gá, kọ́lọ́hún ọ̀fà ọ lọ́wọ́ sókè, káyọ́ dá ọ mà ní dáadáa. Aráalé, àwọn aráalé rẹ, gbogbo àfà tó bá ń bẹ láyé, táwọn aráalé ẹ̀ ibi àti ibi tí gbogbo wọn bá gbà fún, Ọlọ́run ò pè.
Àfáà tí máa ń jí sí Ọlọ́run tí gbogbo àwọn ará ilé rẹ̀ wá gbà fún.
Ọlọ́run ò pè.
Allahu akbar.
Níwọ̀n bá làwọn tí ó gbà fún, àwọn ẹlẹ́gàn rẹ̀ ní ọ̀pọ̀.
Allahu akbar.
Àwọn tó hì tiẹ̀ náà ní ọ̀pọ̀. Ìpè tẹ́ ẹ bá ń béèrè pé wọn lọ́mọ lẹ́yìn làfà lágbájá, ẹni ẹ̀yin lẹ́ ń pọ́n léfa, kò tó bẹ̀ lójú tiwa, kò tó bẹ̀ kó dé ẹ̀kọ́ ní wọn ní bákan làwa wọn wà nígbà náà ṣé wùlò wọn lọ́dọ̀ tiwa, àwọn sẹ́gbẹ́ rẹ̀ ni. Bí ara alé bá gbogbo ara alé bá sọpọ́ọ̀tì èèyàn, Ọlọ́run kọ́ lọ́rùn. Inú ṣẹ́ Ọlọ́run ni wípé ẹni òun bá gbéṣẹ́ fún tóun fẹ́ ránṣẹ́, àwọn ará alé ò ní gbà fún.
Allahu akbar.
Ìta ní tí ní ìwà. Ìta ní tí ní ìwà.
Ìwà.
Ẹni ọba jàfa. Ẹlẹ́ẹ̀kejì, àdúgbò rẹ̀. Bẹ́yìn bá ṣe ń pọ́n alé níta tẹ́ ń fùsú ẹ̀, bẹ́ẹ̀ bá dádúgbò rẹ̀ tẹ́ ń béèrè rẹ̀, nípa ń béèrè àfá Sùrájù, àwọn Sheikh Sùrájù dín wọn ni a wọn náà ń béèrè Sùrájù fa. Ẹni tí ń bọ̀ wá láti ìlú èbó, òun wá ní ẹjọ́ à ń béèrè Sheikh Sùrájù dín, ẹjọ́ àbá Sheikh Sùrájù ní a ok, wọn náà ń béèrè Sùrájù sọ wà ń lé.
Òun pe Sheikh.
Èyí tó bá pè ọ́ láàfà tó fà àfà kún pé àfà Sùrájù, èyí tó bá wí gan tún kí kó ṣeun tó tó daṣọ bò ọ́. Ara alé máa gbaṣọ lára ẹni ni, ara àta ní daṣọ bo ni.
Masha Allah.
Allahu akbar.
Ara alé gbà, ara alé gbà, wọn ò ní gbà. Gbogbo wa yìí náà ní ń ṣẹlẹ̀ sí, ọ̀sẹ́ni tí ò ní ṣẹlẹ̀ sí. Kò wá sí ẹ̀dá kan láyé tó bá jẹ́ àfà, ẹ lè béèrè ládùúgbò rẹ̀, ẹ ṣe investigation káàkiri ládùúgbò rẹ̀. Èyí tẹ́ bá ní wípé 20% ní ó gbà fún ládùúgbò, 80 ò ní gbà. 80% ní ó wá gbà fún níta, 20 ò ní gbà.
Allahu akbar.
Ìtì tan ìràwọ̀ nu. Àbáfà tó yẹ kí gbogbo ara alé lọ́ba wá dì mọ́ tí gbogbo wọn fẹ́, ìràwọ̀ rẹ̀ ò ní ju léwu náà lọ.
Allah.
Ntọ́lọ́hún fi ró ìràwọ̀ nu bó ti gbà rónu ni. Ọ̀gbọ́ bó ti gbà sí kíni?
Bó ti gbà ró ìràwọ̀.
Bó ti gbà ró ìràwọ̀ nù ni. Pàápàá jùlọ tàwọn àfa. So àwọn ará àta, àwọn ni wọ́n fùsú ẹ̀, wọ́n gbéga lọ́dọ̀ ara alé jábútẹ́ báyìí náà ni ọ̀jẹ́. Wọn ní kí ni wọ́n ń pẹ́ ńlá rẹ̀. Òun ni àwọn èèyàn ó pè tí àfa oníwàásí níta ilé bàbá rẹ̀. Àwọn èèyàn wà látòkèrè wọn ó pè tì. Àwọn ará ilé ó sì jòkó mi táwọn ń ṣàròyé. Ẹ gbọ́, wọ́n tún wá Bẹ́ẹ̀ ni ọ̀rẹ́ rẹ̀ ó tún wá wá, yóò wá kí pé ọ̀rẹ́ mi bò ni mo wá wà sí ni, ok, wọ́n náà máa wá wà sí, ok, ẹ máa lọ.
Àwọn yóò wá látọ̀nà tọ̀nà tọ̀nà.
Òun ò sì ní gbọ́ wà sí. Òun lọ fà táwọn ará ilé àwọn àfa tọ́pọ̀lọpọ̀ àwọn ará ilé wọn tí wọ́n fi ní lárí, àwọn ará àta ni wọ́n máa wá jàǹfààní wọn. Àwọn ará àtọ́ wa ní wọ́n dẹ̀ ṣàdúrà fún àdúrà mi dẹ̀ gbà. Àwọn ará ilé sì ń bẹ táwọn ń pọ́n tí tọrọ wọn lójútùú. Kíní látara ọ̀tẹ̀, wọ́n máa dìtẹ̀ máwọn àfa ní nínú ilé, wọ́n máa dìtẹ̀ máwọn àfa ní ládùúgbò, wọ́n dà wọ́n máa dìtẹ̀ máwọn àfa nínú ìlú. Tòṣe ìlú ẹ̀ sáà ni, sínú ilé rẹ̀ ni. Òun ló fà á tó fi já sí wípé Àwọn ìlú tẹ́lẹ̀ yìí, àwọn lọ ímpọ́tù àfáà tí wọ́n ń fẹ́ràn tí wọ́n gbà fún wa níta, kọ́ wá ṣe wá sí ní òmùyà yìí. Àwọn ìlú tọ̀hún náà, àwọn náà tún rẹ́ǹtì wọn náà pé wọn náà wá ṣe wá sí ní ọ̀hún ni bọ́rọ̀ àwọn bọ́rọ̀ sí àfáà sí nínú rẹ̀. So irú ẹ̀ ló ṣẹlẹ̀ sí Yusufu tó fi já sí wípé wọn ò gbà fún inú ilé rẹ̀.
Alayhi salatu
Àìwá gbà fún ilé rẹ̀, outside ni wọ́n padà lónù ẹ̀, wọ́n padà lónù lọ, wọ́n rà á ní Masari. Masari ọ̀hún ló ti wá sí ríire. Àmọ́ ńgbà tó padà yá, tó di gbẹ̀yìn gbẹ̀yìn yányán, làwọn fámìlì wá dé. Àtùkò tí fámìlì dé, òun lòun wá sọ fọ́lọ́hun pé wọ́n Ọlọ́run mú òun lẹ̀ lásìkò yìí. Kọjá àwọn fámìlì òun náà orí mùdùnmúdùn ntọ́lọ́hun ṣe fún wọn dáadáa.
Allah.
Èyí òun jẹ́ kan.
Na'am.
Ẹlẹ́ẹ̀kejì ń bẹ, Ọlọ́run ọba
Jalla. Jalalu.
Ọba ara ní kò sí unpredictable, unpredictable Iná lọ́lọ́run kò sí bẹ́ẹ̀ ṣe lè predict Ọlọ́run, ó lè gẹ́ẹ̀tì Ọlọ́run.
Predictable. Ọba tí ò ṣe é fọkànbalẹ̀ sí.
Ọba tí yóò ṣe fọkàn balẹ̀ sí ọgbọ́.
Hayyakumullah.
Ọba tí yóò ṣe kíni?
Kò ṣe é fọkànbalẹ̀ sí.
Ó ṣe fọkàn balẹ̀ sí.
Àbíkọ́ túmọ̀.
Má fọkàn balẹ̀ o. Ẹwọ́ Ọlọ́run tí máa ṣe inú àṣà rẹ̀ àti inú ọlá rẹ̀ bí tí yanjú ètò kọ́sìm.
Hayyakumullah.
Ẹni tí ń sa tẹ̀sùbá, tí ń ṣe Kùránì odidi kan tí ó parí ẹ̀ láàrin ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ kan ní ìparí Kùránì, yóò wá sa tẹ̀sùbá ààwẹ̀ náà ni ọgbàwẹ̀ fá gbogbo ara sì ó sì fẹ́lẹ́. Bẹ́ẹ̀ bá tarí ẹ̀, yóò ṣubú ni. Wọ́n á ní kí lọ́hún wá lóhun wá Ọlọ́hun ọ̀gbọ́.
Na'am.
Tó bá bẹ̀rẹ̀ pé kọ́ bá rọ́lọ́hun, kọ́ bá dọ́dọ̀ rẹ̀, tó bá tiẹ̀ welcome rẹ̀, kí ló ń fẹ́ lọ́dọ̀ rẹ̀? A ní mo fẹ́ déèyàn, mo fẹ́ rí, mo fẹ́ rówó sáyé, mo fẹ́ lọ́lá, mo fẹ́ kọ́ dé mi náà lọ́lá, kó pè mí léèyàn. Kọ́sìm.
Na'am, bàbá.
Ó wá sá fún gbogbo ẹ̀ṣẹ̀. Ní wọ́n á ń ṣe tẹ̀sùbà, ń ṣàdúà, ń ṣe gbogbo ẹ̀ lójú méjèèjì, àti jẹ àti mọ́ wà lé.
La ilaha illallah.
Àdúrà tó wá ń ṣe tí ń bẹ Ọlọ́run ní tọ́lọ́run fara níhun, Ọlọ́run wà lè wo ẹnìkan tí ń mu tí tó yẹ pé ilé ọtí lòun máa lọ ń jojúmọ́.
Yóò síríọ́sì.
Ilé ọtí náà lọ wà. Ẹni ó jòkó ń di Kùránì jòkó tóun ń bẹ Ọlọ́run kọ́ràn àánú wa, ẹni ó jòkó ń lé ọtí téèyàn ti rántí pé àánú kan ń bọ̀ wá, ebó nǹkan ń bá fàájì tí ẹlẹ́ ń bọ́ tí lọ ni ayé bẹ̀ kọ́.
Na'am.
Iṣẹ́ tó wá appointment ibi tó kọ application sí, ilé ọtí ni wọ́n ti sọ fún wípé o ti win ní kinní rẹ tí contract rẹ tó ní á fún ọ, ó ti bọ́ sí o 250 million contract. Ilé ọtí ni wọ́n ti fún un nírò nípa win ní contract.
Ẹnìkan sì kiri mọ́lé.
Ẹni wá kiri má lé tóun náà wá ṣe application àbí kílẹ̀ máa pè é, tóun náà kọ́ lọ.
Bẹ́ẹ̀ni.
Wọ́n wá sọ fún wípé nínú ẹ̀yin mẹ́rin tẹ́ ẹ kọ́ àti mẹ́rin kan tá a fẹ́ mú.
La ilaha
Wọ́n wá dá tiẹ̀ padà fún ẹnìkan bẹ, píríntà ni. Píríntà tó wá jẹ́ yìí ni máa kunlé, máa kun àwọn ilé ńláńlá, ni wọ́n mú àgbákò ọtí. Ẹ̀yìn sì ń ṣe àgbákò sí náà.
Ó fà.
Bọ́ba ti rówó nísìn, yóò kó àwọn obìnrin lọ, yóò lè lálà sí wọn, yóò fún wọn, wọ́n jẹ pẹpẹ súpù, wọ́n ṣe gbogbo ẹ̀. Wọ́n bá ṣe tán, wọ́n jẹ ń ṣéwu, wọ́n bá jẹ gbogbo ẹ̀ ń ṣéwu. Èmi kà máa gbọ́ ní rírí ẹnìkan wá ní eré ẹran rí ń ṣéwu, mo ní "Ah, oúnjẹ èṣù tí ẹ ní."
Ẹyẹ ẹnìkan kọ́ o.
Eh?
Ìrà fún ìjọba.
Wọ́n lè rí ẹran mara fún mi jẹ kọ́ra ìrírí èmi máa gbọ́ ní ẹnu òṣùpá.
Ìrà fún.
Mo ti gbọ́ ń ṣéwu àti ń kọ́ bí òṣùpá mo gbọ́. Èyí wọn máa àwọn èèyàn wà pé àwọn lè jẹ ń ṣéwu, àwọn lè jẹ ń ṣéwu, èwo ni à ń jẹ bẹ́ẹ̀? Wọ́n lè rí ẹran ní eré ẹran ewúrẹ́ ni. Mo ní à eré èmi ẹ jẹ ẹran ewúrẹ́, eré ewúrẹ́ kọ́sìm.
Naam, bàbá.
Ọwọ́ alẹ́ yọ lálàá sí àwọn obìnrin, yọ bá náwó fún wa, yóò ṣe fàájì fún wa. Lẹ́ni tá à ń sọ yìí, òun ni wọ́n wàá fi kọ́ńtrákìtì ilé kúnkún, wọ́n máa fi lé káàkiri. Ó lè wá bí fàájì tó wọ́n máa pè, wọ́n lè máa pè gan kó máa gbé kọ́ọ̀lù tí ó ti yó ó ti wọ́n á text message sí i pé àwọn nídìí kíní ẹni sìn báyìí, iṣẹ́ táwọn gbé ọkọ send account number kan ṣe kíní, owó sì wọlé gbè. Ẹnìkan wá ń bẹ tọ́já sí pé ẹni wọn àfáà ní ó kéwú, nítorí wọn á ń ṣiṣẹ́ printer.
Printer.
Ní wọ́n ń ṣe àgbà ń ṣe yàrá yàdúrà bá kásàdúrà yìí káì, ó lè láì àlè ìbáni níbi àdúrà ṣiṣẹ́. Bí ẹni tó ń lè mu títí mu títí ń ṣèranú kì í tí kinní bá wọnú àkáǹtì tiẹ̀, Tó rí owó gbà tán, òun ẹ̀sẹ̀ á pe àáfàá tó ń wà lọ́dọ̀. Ọlọ́run ó tóbi láàyè rẹ̀.
Allahu Akbar.
Ó tóbi láàyè rẹ̀.
Yóò ṣe àfihàn fàtó serious.
Lẹ́sẹ̀ á pe àáfàá tó sírọ̀ pẹ̀lú Ọlọ́run. Òun ní ọ̀ á pe àáfàá òun nú àwọn tí ó pè tí wọ́n jọ lè ṣiṣẹ́. Wọ́n bá iṣẹ́ tán, òun ní ọ̀ àáfàá lówó.
Allahu Akbar.
Tá a bá ní ká gbé e nígbè ti àwọn ẹ̀dá, ta ló yẹ kí Ọlọ́run ó kó Kọ́ńtrátì lé lọ́wọ́?
Kọ́ńtàtì.
Ibi ẹni tó jòkó sí ni.
Bẹ́ẹ̀ni.
Kò ní kó fún ọ, wá lè kó fẹ́ni tí ò serious pẹ̀lú ẹ̀. Tẹ́ fi mọ̀ wípé Ọlọ́run ò ṣe predict. Ọmọ wa fọ́n bù wípé ọwá gbọ́kàn lé à àdúrà dáa púpọ̀, máa ṣàdúrà, àmọ́ má jẹ́ mi rẹ̀ ọ balẹ̀ lérí wípé bọ́ bá ti ṣàdúrà ń tọ́ ọ fẹ́ gbọ́dọ̀ ṣe.
Ayakumullah.
Ọ̀rọ̀ Ọlọ́run ò rí báwọn.
Bẹ́ẹ̀ bá lè wo yèpẹ̀ àbí wọ́n wo kádàrá yẹn, wọ́n ràwọ̀ yẹn, wọ́n ní pé ìràwọ̀ yìí ó tan green dáadáa. Ṣé ìyẹn lè fọkàn báyìí eré léyìn o?
Ọ wọ ìfọkànbalẹ̀ bò.
Kádàrá yìí.
Ìràwọ̀ ọba àtàn gírìnì dáadáa, ó sì gbẹmú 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 nínú yẹ̀pẹ̀.
Ìràwọ̀ yìí dáa.
Ìràwọ̀ ẹlòmíì tó dáa, ọ́ dáa náà ní ọba kú. Ìràwọ̀ rẹ̀ dáa, ìràwọ̀ yín sì dáa. Tẹ́ ẹ ti kọ́lé méje? Olé méje mú owó ilé kan tó wọ́n san lóṣù ìwọ̀n òun èrì san. Ó yẹ kí ilé méje ní wò yìí, ó yẹ kẹ́ ẹ kọ́lé méje láyé. Ẹ ìlọ Mákà, ó ní Mákà bò ó, kọ́dà òun òde Kánò rí. Mọ́tò wa ń kọ́ àní márúwá lòun ń gùn, òun ògùn kankan. Ọ̀nà gbogbo ẹ̀ ń bọ̀ wá lérí ń bọ̀, òun náà lẹ́lòmíì kú sí.
La ilaha illallah.
Ìràwọ̀ rẹ̀ sì dá síbẹ̀.
Ìràwọ̀ sì dá síbẹ̀, ọ̀tàn náà tó dáa.
Tí wọ́n ní ń fa àbá.
Unpredictable.
Allahu Akbar.
Náà lọ́lọ́run, Ọlọ́run ò ṣe predict.
Torí èmi rí àwọn ọkọ àtìyàwó kan tí wọ́n ní ọkọ iná, ìyàwó iná, wọn ò lè fẹ́ra wọn. Wọ́n ti bára wọn kalẹ̀.
Wọ́n bọ́ akọ ọ̀rọ̀ Ọlọ́run ò rí bá òun.
Wọ́n ti bára wọn kalẹ̀.
Ọ̀rọ̀ Ọlọ́run ò rí bá òun.
Allahu Akbar.
Wọ́n sì lè ní omi á ìràwọ̀ wọn dá ẹ pé lílù wọn ètura wọn kájọ. So bọ́rọ̀ ti rí nù ni ọ lè predict Ọlọ́run.
Allahu Akbar.
Ẹ̀ ń ṣàdúà, ẹ̀ ń ṣàdúà, èyí wọn ni ó jẹ́ èèyàn láyé.
Allahu Akbar.
Ó lè jẹ́ èèyàn lọ́dọ̀ Ọlọ́run dé. Àmọ́ màdúà sí, mọ́ Kùránì sí, gbogbo àwọn tẹ́rí tó ń da fún tó ń lówó òun, kò séyìí tó jòkó àdúà tó fi dolówó. Bẹ́ẹ̀ ni bọ́bá yóò bá rí bẹ́ẹ̀, ń gbọ́ olówó lówó tán, ní wọ́n wá wà àfa àtà màdúà sí, ní wọ́n wá kí. Aláwọ̀ àjòkó àdúà káburú ọmọ sí, àwọn alájòkó àdúà kọ́tọ̀ ọmọ mu, àwọn alájòkó àdúà kéńté ń fẹ́ ó lè tẹ́ lọ́wọ́, yóò sì máa tẹ́ lọ́wọ́. Èyí tó láwọn òjòkó ẹ̀ fúnra kọ́tà wa náà lọ́wọ́.
Allahu Akbar.
Ọlọ́run ní bó ṣe tàkìtì ayé bẹ́ẹ̀.
Allahu Akbar.
Àmọ́ nàbì Yusufu yìí,
Alayhi salatu wassalam.
Salatu wassalam.
A dá ọlá fún látọ̀dọ̀ wa wá. Ọ̀gbọ́.
Ayyakumullah.
Ọwọ́ arìnú ẹ̀gbin, orinú wàhálà, orin ojú ọ̀nà kú, orin ojú ọ̀nà ẹ̀sín, gbogbo ọ̀nà lórin. Kí ló padà sí? Ó padà já síbi ọlá. Gbogbo èèyàn kọ́ lọ́run wá fún ní rohasu ni. Kì í ṣe gbogbo ẹni wọ́n bá jagun ní máa ṣẹ́gun o.
Èèyàn jìyà kò ní kó dáa fún.
Kò ní ra fún o.
Ẹlòmí lè fìyà bẹ̀rẹ̀ bí àyè.
Tó fi àhẹ́ǹdẹ̀. Ẹlòmí sì lè bẹ̀rẹ̀ yà láti ìgbà láti kéke, yọ bẹ̀rẹ̀ di bíi 40 years, yọ wá bẹ̀rẹ̀ ọlá, yọ máa dúpẹ́ pé alhamdulillah. Òun náà máa ròyìn pé àjìyà láyé, kò mọ̀ pé 10 years lòun fi lu ọlá, ìyà lòun ìparí yòókù.
Allahu Akbar.
Ẹlòmí ò sì bẹ̀rẹ̀ ẹ̀yà, tó bá padà rọ́lá tán, yóò lọ ọlá dalẹ̀, kọ́dà ọlá òun tún ṣẹ́kù fọ́mẹ̀. Ẹlòmí ó wá bẹ̀rẹ̀ ìyà láti kékeré ọ̀hún fáá tí ó fi dàgbà, tí ó fi kú, ìyà náà ni ó bá kú.
La ilaha.
Èmi rí bẹ́ẹ̀ rí, mo rí ẹnìkan bẹ́ẹ̀, age of 60 years lọ́wọ́ àjọ náà, níjọ́ tóun ti ń bẹ láyé, ó lóun ọ̀rá sọ tuntun rí níjọ́ tóun ti ń bẹ láyé. Ẹlẹ́ẹ̀kejì, òun ò mú un lásọ tuntun rí, aṣọ tí wọ́n bá lòkù lòun wọ̀ níjọ́ tóun ti gbẹ́jú títí dòní báyìí.
Allahu Akbar.
Ọ̀gbọ́.
Akramakumullah.
Ó sì bí ọmọ méje, ọlá ọmọ méje ọ̀hún, ó lóun òun ọ̀ràn máa ń léèwé rí, òun ọ̀sán wọlé ìwé ọmọ rí. Wọ́n bá òun ṣe ni, wọ́n bá a ṣe, wọ́n bá a ṣayé rẹ̀ ni, wọ́n ń ṣe é máyé la ni.
Subhanallah.
Ẹ gbọ́.
Ah ah, àbá àgbọ́yé sà.
Wọ́n ń ṣe é má ayé la ni.
Ayé la.
Ọlọ́run máa ṣe bẹ́ẹ̀, kò sí ní tọ́lọ́run ẹ ṣe. Èyí tá a máa bẹ̀rẹ̀ ọ̀hún ni wípé ìtọ́ da ni kò sí fáwa náà.
Allahumma amin.
Àmín ya Allah.
Àmọ́ bó ṣe tó ọ̀rọ̀ anábì Yusuf yìí, ó tó dáa ló fi pé ní ahsanul qasas. Ó rí problem, ó dẹ̀ padà succeed, ó padà lu ọlá. Orógun òdílé ọ̀ṣẹ́gun, orógun ọ̀ta ọ̀ṣẹ́gun. Ẹ gbọ́.
Na'am.
Ó wá rí ọlá, kò tún wá dá ọlá jẹ.
Bàbá wa rogun obìnrin sà.
Ó tún arógun obìnrin. Òun ní Sùlíyà Àwọn èèyàn pé oríṣiríṣi rìwáyàtì lọ́wọ́ wípé Anabi Yusuf padà fẹ́ Sùlíà. Làwọn àfa oní kútúbà èyí làwọn mú lọ́wọ́, làwọn ní Allahumma bariki fihima kama barakta bayna Yusuf wa Sùlíà. Sùlíà sì ní ìyàwó ọba Àṣìṣù Mísírà, iná ní ìyàwó mínísítà ní Sùlíà. Nígbà wọn gba ọlá lọ́wọ́ mínísítà tán tí wọ́n Yusufu débẹ̀, wọ́n ní kò pẹ́ púpọ̀, wọ́n ní mínísítà kú. Nígbà mínísítà kú, Sùlíà padà túbá, wọ́n padà wá túbá, ó wọnú ẹ̀sìn Islam. Nígbà ó túbá tó wọnú Islam, wọ́n ní Ọlọ́run wá tún Sùlíà dá, ó tún bíúdì dáadáa kó wá tèstì tí yóò ṣe déédéé. Wọ́n ní Yusufu padà wá fẹ́ níyàwó. Òun ni wọ́n fi ń pè pé Yusufu Sùlíà ìyàwó Anabi Yusufu. Àmọ́ rìwáyà ìtàn yìí, tẹ́ bá lọ lè wo tafsiri Qurtubi àti Ibnu Kasir, àwọn Qurtubi àti Ibnu Kasir, àwọn méjèèjì ní ọ̀rọ̀ tí wọ́n sọ yìí, ó ti bá wọn ní ọ̀rọ̀ yìí laysa lahu dalilun qat'iyyun, yan la yujadu lahu dalilun qat'iyyun. Wọ́n ní kò sí ẹ̀rí kan, ọ̀gbọ́, kò sí ẹ̀rí kan fún la fil Qur'an wala fi sunnati nabawiyyati sharifa. Inú alukurani àbínú súnà nabi, àwọn àfa méjèèjì yìí, wọ́n ní gbogbo ẹ̀ làwọn tú. Àwọn ọba nú alukurani wípé anabi Sùlíà padà fẹ́ Yusufu, àwọn òsì bá nú àdíìsì tọ́lá láàfíà wípé Sùlíà padà fẹ́ Yusufu. Nígbà wọn ti wá láwọn orí wọn nínú àwọn Israẹliyati ni. Gbogbo Israẹliyati sì ni omi máa bẹ tí máa wá fákà, omi sì máa bẹ tí máa. Nígbà wọn ti wá láwọn ọ̀rẹ́ rí fún òun làwọn náà fi gbá ara lé wípé anabi Yusufu ó fẹ́ Sùlíà. Ọgbọ́.
Àfàgbà làwọn àfà yìí.
Àfàgbà ni wọn láti pé anabi Yusufu pẹ̀lú Sùlíà wọn ò fẹ́ra wọn. Àmọ́ àwọn ìtàn ó jẹ́ kí á mọ̀ wípé àwọn méjì fẹ́ra wọn. Àwa gbára lé tàwọn àfàgbà wọn wípé wọn ò fẹ́ra wọn. Kò tí ì bá wọn. Bí wọn bá sì gbára lé pé wọn fẹ́ra wọn, táwa gbára lé pé wọn fẹ́ra wọn, kò síjà ń bẹ̀. Wọ́n máa fi sàdúrà láwọn bá rí kí fìyàn.
Ọlọ́run sì máa gbà á.
Ọlọ́run sì máa gbà. So àmọ́ èyí nǹkan máa jẹ́ lọ́ndà fún àwọn ọmọ kéwú kó ọ̀nà máa mú lọ́wọ́ pé Ànábì Yusuf wá padà fẹ́ Sùlíà. Ọgbọ́dọ̀ gbà pé Ibnu Kasir àti Ìmáàmù Qurtubi, àwọn méjèèjì ní wọn ò fẹ́ra wọn. So bí eléyìí wọn ti rí nu.
Àyàkùnrin làkẹ́ tó kílẹ̀ sàárín yẹn sà wá sí fún wa sà. Ǹjẹ́ ó túmọ̀ kí Anábì Yusufu ológo, Ọlọ́run ti fún ológo, ó sì ti fi hàn pé a fẹ́ ṣe ọlọ́mọ ológo, Ọlọ́run wá fi sínú pálásì lọ́dọ̀ mínísítà tí àwọn obìnrin fi wá ń fọ́ fún, obìnrin máa wá fọ́ fún ọkùnrin pé lágbájá klọ́ọ̀ṣì mi ni, pé Ọlọ́run sà lágbájá ó lérí obìnrin. Só túmọ̀ ògo?
Ìlérí obìnrin ò túmọ̀ ògo.
Kèé.
Ọgbọ́.
Àgbọ́yé bàbá. Pé lágbájá ó lérí obìnrin.
Tẹ́rí Bẹ́ẹ̀ bá lérí o, bẹ́ẹ̀ bá báwọn obìnrin bá ń léèyàn káàkiri, tí wọ́n ń léèyàn kí ẹni tí ó bá ti jẹ́ èèyàn, ẹni tí ó bá ti jẹ́ èèyàn, àkọ́kọ́ ní tí ọkọ̀ fẹ́ dá lọ́nà àwọn obìnrin, ẹni tọ́lọ̀ ń bá fẹ́ pè léèyàn tó bá yẹsẹ̀ ń dìde bọ̀ wá dìde ìjíǹde ògo, tó bá yẹsẹ̀ ń bọ̀ wá, àwọn obìnrin ọkọ̀ọ̀kọ́ fọ́ fún. Àwọn obìnrin tí ó fọ́ fún un ni bí bá ń kọlù wọn, ògo yẹn ó máa lóun sálẹ̀ ni, kò ní ga. Ọgbọ́n bí bá ti ń nà yìí, tí ń nà tọ̀hún, tí ń kọlù wọn, yóò máa ṣe kíni? Yóò máa dáhùn ni, kò ní ọ̀pù. Òun lẹni tí bá ẹsẹ̀ ń dìde ògo gbọ́dọ̀ ṣọ́ra. Bí ẹni tó bá ti dògo tán náà ṣe gbọ́dọ̀ ṣọ́ra, lẹni tí ń bá ń dìde ògo bọ̀ wá, ó gbọ́dọ̀ ṣọ́ra. Àmọ́ kọ́ wá rí wípé nítorí pé àwọn obìnrin tí ń fọ́ fún ọ, wọ́n bá jáde pé kéde àwọn eléré omi, wọ́n máa wá kíni, kódà wọ́n máa dààmú ẹ̀, máa fi kọ́ọ̀lù lé kíni, àwọn ògo fàyàwọ́nù. Kọ́sọ̀mù lè mú ògo fàyàwọ́. Àwọn obìnrin di stop rẹ̀, ọwá ló ológo, ẹ ológo fàyàwọ́ ògo ni àwọn náà ní kọ́sọ̀mù tí ó mú ọ. Tọ́ra ara wa náà lè ó ti sàgbákò. Bẹ́ẹ̀ ni obìnrin mi ń bẹ tọ́já sí pé ọ gbọ́dọ̀ fi kálámù kan, ọba ti fi kàn, yóò gba ògo 1,000 lọ́wọ́ rẹ̀, gbèsè nù ni ẹ 1,000 year ẹ wà rọmọdọ́mọ tí ó tó sáfù ẹ̀tàn. Làwọn bọ̀ wá ní wọ́n máa tọ́ bá di àrọmọdọ́mọ ẹlẹ́ẹ̀kẹta, àwọn wàá jáde wípé ègún tí ń bẹnu fámílì àwọn baba ńlá baba yín ni òun ló fẹ́ rí jálé agbọ́n kalẹ̀.
Àwọn ti kọ̀ síbi tí ò tọ́.
Ẹ̀hẹ́n. Ni wọ́n tó bá jẹ́ ọmọ kéwú, Wọ́n bá di pé olóhùn ni, àbọ̀ lẹ́bùn, àbọ̀ ní nǹkan kan tọ́lọ́hún fún ọ, táwọn obìnrin bá ti ń fún sùn rẹ̀, táwọn rọ̀ sí ẹ, àbí kọ́ máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Àbọ̀ rẹ̀ wà bọ́lọ̀ ń fún ẹ lẹ́wà ọ ẹ ọ ans, àbí kọ́ máa ṣe ní pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Àmọ́ obìnrin tó ń dùnyàn kò túmọ̀ pógo.
Alógo fàyàwọ́ mo pè é, ògo fàyàwọ́ nù. Àwọn lè dá lọ́nà ní táì bó ti rí nù.
Torí ànábì Yusufu kálọ̀ náà bá ṣètò fún
Ẹ máa pé Yusufu ò ṣe, òun lójú orógùn yẹn lò. Ògo òun ni Sùlíà lára rẹ̀ tó fẹ́ gbà ń bẹ.
Tó bá ṣe fàlájà Sùlíà ní báyìí.
Sùlíà kó lọ́nu. Wọ́n wọ owó lákàntì rẹ̀ nu bí ọkùnrin jò ní. Bí ọkùnrin jò ní. Ó lóun wọ́n lẹ́wọ̀n.
1.5 billion.
Bó sì wọ́n náà ń kọ́.
Ah, ń lọ sà. Ó mọ mí lákàntì.
Owó la pè é.
Ẹlẹ́ẹ̀kejì sà.
Náà.
Àwọn àfáà tó ń gbé ṣúgà mọ́mì. Ṣe é pé ànábì Yusuf ó kéré sí Sùlíà?
Kọ́sìmù, àwọn ìbéèrè rẹ̀ yìí, ìbéèrè rẹ̀ yìí, ṣe rí kọ́sìmù yìí o, àwọn ìbéèrè rẹ̀, àwọn ìbéèrè ńlá ni o. Àwọn tí
Ẹ̀kọ́ ni sà, ẹ sọ pé ẹ̀kọ́ pọ̀ nù súra yìí. Ṣe pé ànábì Yusuf ó kéré sí Sùlíà? Àwọn àti pé Yusuf yìí ó dọ́ṣọ̀.
Ṣe rí àwọn lérí ọ̀rọ̀ oní ṣúgà mami, ọ̀ṣọ́ ṣúgà mami, àwọn kìí ṣe ń tọ́ da. Àmọ́ ṣe rí àwọn obìnrin ní stage kan tani sáré yìí bẹ́ẹ̀ ǹdẹ́ ọlọ́dẹ́ sọ́nà òun tó jáde ta ńgbàrú yìí kan bẹ́ẹ̀ ni. Àwọn obìnrin, tóbìnrin bá ti wọ age of, bàbá, tóbìnrin bá ti wọ age of 48, 49, 50, 51, 52, 53, 54, 55, ní àsìkò ni obìnrin ó máa nídìí sẹ́ksì púpọ̀, torí tí ń múra tí ń lọ lè wọ menopause. Àsìkò tí ń bá múra ni kíní wọn máa jí, yọ́ máa disturb ẹ̀, ọ̀gbọ́n.
Àgbọ́yé bàbá.
Yọ́ máa di ṣáwà yẹn ó máa pọ̀ jù
lára ẹ̀.
Ṣẹ́wárọ́bìnrin mi mẹ́tọ́kọ rẹ̀ ti kú, tọ́já sí wípé àsìkò tọkọ rẹ̀ kú, àsìkò tó nídìí nǹkan àníní, àmọ́ ti wà ní èjì tí wọ́n máa wò wípé òun fẹ́ jòkó ti Àwọn ọmọ òun, pàápàá jùlọ property ọkọ, yóò jòkó tì í, kò ní fẹ́ filẹ̀.
àwọn ọmọ.
Ó sì nídìí ọkùnrin lásìkò náà, yóò máa nídìí kíní yẹn. Tọ́ba ní kóhun ọ́ so yìgì fàgbàlagbà, àgbàlagbà yẹn ò ní rí kíní yẹn ṣe lásìkò yẹn fún un bó ti yẹ kó ṣe. Wọ́n máa wá ọmọ èké kan, ọ̀dọ́ tóun náà ti kàwé tí ò ríṣẹ́, àbókéwú kò ríbi kan dàgbà, wọ́n á pè sí kọ́mpìnì rẹ̀ pé kó máa wá ṣiṣẹ́ nínú kọ́mpìnì.
Allah.
Ọ̀gbọ́.
Bàbá bàbá.
Ntẹ́ ń fa ṣúgà màmí nù, ìpàtì ọ̀kan nù. Ẹlẹ́ẹ̀kejì, àwọn ìyàwó àwọn olówó táwọn ọkọ wọn ti dàgbà tí wọn ò sì ráyè má, wọ́n ráyè náà tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n ti dàgbà débi pé agbára àwọn ò tó bẹ̀ mọ́, wọ́n fẹ́ wá ọ̀dọ́ tí ó máa bá wọn yàn, àyè bẹ́ẹ̀ kọ́? Náà àwọn máa wá fún ọ̀dọ́ yẹn ló gbogbo ń tọ́ bá fẹ́, iná làwọn máa fún ọ̀dọ́ tí òun náà wá ń ṣerú rẹ̀, tóun wò wípé ibẹ̀ ni oríire òun wà, eré ibú ni fún un.
Masha Allah.
Lọ́la. Ọ̀gbọ́.
Àgbọ́yé sà.
Ìyá tóun náà ń wò wípé kóun náà ó ṣe bẹ́ẹ̀, tọkọ rẹ̀ sì ń bẹ tí wọ́n á ń ṣe èyí wípé ńgbà tọkọ òun ò ti lè ṣe, kò sì fẹ́ kọ́kọ́ lẹ̀ torí owó tí ń bẹ lọ́wọ́ ọkọ, eré ibú ni fóun náà. Èyí tí ó sì lọ́kọ tóun náà wá kan tí ń bá a yanjú ẹ̀, tí ń fún un lówó kóun ọ̀lọ́kọ mọ́, eré ibú ni fóun náà. Ọ̀sá burú ń bi kí 55 years kó fẹ́ ọmọ 30 years.
Legally.
Ọ̀sá burú mẹ́.
Allah.
Èyí tó fi lè máa pé òun wá ọmọ kékeré kan kí tí wọ́n wá di sugar mummy, má di sugar mummy, the husband and wife. So yìgì ọmọ So yìgì ọmọ 35 years, ọmọ 30.
5 years. Ó fẹ́ ya 50.
Bẹ́ẹ̀ ni.
Masha Allah.
Ọ̀sá burú mẹ́. Legally, torí ti kúrò ní adult, àwọn ti kúrò ní ọmọ, ó ti di adult. So yóò ní egun láti satisfy ìyá òun títí tí nǹkan òun fi kú lára ya òun náà ní ó padà lu kíní ọ̀hún pa ọgbọ́. Àmọ́ kó fẹ́ legally, Èyí tí ó fi máa wá di pé ọkàn máa wá fún wọn lówó, ọfẹ́ lẹ́gálì ń dà. Tó bá já sí pé ọkọ rẹ̀ ń bá ń bẹ pẹ̀lú ẹ̀, tó wá wò wípé ọkọ òun yóò lè satisfy wọn, ara òun sì ní di nǹkan yẹn lásìkò nì. Èyí tí ó fi máa lè ṣe yíwùn tí ó bá lè mára dúró, kí àìfà ó wà lára ẹ̀ kọ́ mára dúró, ó ti yé báwọn. Tẹ̀rí àní kọ́ yọ̀ǹda ọkọ, wọ́n yọ̀ǹda ara wọn. Wọ́n á lè má rí òun. Ọ̀gbọ́. Àmọ́ tọ́lọ̀ ń bá fún un ní kó lè mú ara dúró.
Òun ló dáa.
Ó ti bá wọn kóhun àti bàbá wọn ọ̀rá máa yọ síra wọn níwọ̀n bàbá bá ti wà wọn náà.
Wẹ́rẹ́wẹ́rẹ́.
Tẹ̀sígẹ́tì báwọn. Èyí wọn dáa ju ṣúgà mami àti ṣúgà dàdí lọ. So bó ti rí nù ẹ.
Àyàkùn làwùsà.
Ẹ jẹ́ kó ń bẹ̀ ká káyà mo fẹ́ ká sọ kalẹ̀ kínní yìí nípa.
Rọ́bì.
Ká bá a dé sálẹ̀ ká parí ẹ̀ lónìí ní kọ́sìm.
قد آتيتني من الملك.
Ṣé kò pọ̀ mọ́? Rabbi qad ataytani minal mulki. Ó ní Ọlọ́run ṣeun. Qad ataytani minal mulki. Ọ̀sọ́lá fún mi tó pọ̀.
وعلمتني
Min ta'wilil ahad. Ọwá kọ́ mi níbà tí màá látú.
Fátírọ̀ sàmáwátì wal ardi.
Ọba tó dá sánmà méjèèje àti ilẹ̀ méjèèje, anta waliyyi fi dunya wal akhirah. Ìwọ náà lọ̀gá mi láyé yà yìí, bọ́bá tún dijọ́ gbéǹde ìwọ lọ̀gá mi, tawaffani muslima wa alhiqni bis-salihin. Tawaffani musliman, Ọlọ́run ọba pa mí ò jẹ́ ń jẹ́ mùsùlùmí kú ni o.
Àlèkíní bí sọ̀lẹ̀ ní.
Wọ́n fi mi lépa báwọn ẹni rẹ̀ bí Yusufu ṣe padà tọrọ kúnnù lẹ́yìn ìgbà tó ládé tán.
ذلك من أنباء الغيب نوحيه إليك.
Ọlọ́run ní dálíkà, gbogbo ń tá ń kà fún ọ láti gbà tá a ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ Yusufu yìí.
من أنباء
Mi ní à ń bá ilẹ̀ gẹ́ẹ̀bẹ̀ nínú àwọn ìró tó pamọ́ tí wọ́n ànábì Yusufu tó ọmọ ní nuhi ilayka. Àwọn Ọlọ́run là á fi ránṣẹ́ sí ọ, àwọn là á fi ń ṣe ránṣẹ́ sí ọ.
وما كنت لديهم إذ أجمعوا أمرهم.
Barakallahu fika. Ayọ̀ǹda Kọ́símù ń lọ síkírù lè anfas. Ẹ̀ jọmọ ọlọmọ yọ̀ǹda rẹ̀. Gbogbo jama, gbogbo àwọn jama náà láwọn yọ̀ǹda Kọ́símù. Barakallahu fika.
ذلك من أنباء الغيب نوحيه إليك.
A máa fi ránṣẹ́ sí wa ànábì Muhammad bẹ́ẹ̀.
وما كنت لديهم.
Ọlọ́run ní wọ ànábì òkúkú sí ń bẹ́ẹ̀.
إذ أجمعوا أمرهم.
Ìjọ tí wọ́n kó ọ̀rọ̀ náà jọ wípé àwọn fẹ́ ṣe gbogbo ìmọ̀ yìí fún Yusuf, òkú sí ń bẹ̀ ń jọ náà.
وهم يمكرون.
Wọ́n wá ń dètè fún ànábì Yusuf, wọn láwọn pa gbogbo ọjọ́ òun wà ànábì ò sí ń bẹ̀, èmi ní ń sọ fún ọ, ọ ẹsẹ̀ máa ní ọ̀mọ́ tẹ́lẹ̀, ànábì ní bẹ́ẹ̀ ni wọn ọ̀mọ́.
وما أكثر الناس.
Wa ma aktharu nnasi bi mu'minin.
وما أكثر الناس ولو
Harasta bi mu'minin. Wa ma aktharu nnasi. Ọlọ́run ní walau harasta, bọ́ ọ bá ṣe wọ́n lójú kòkòrò pé kún ó di mùmìnì. Wa ma aktharu nnasi bi mu'minin. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ò ní di mùmìnì. Ọ bá ṣe wọ́n lójú kòkòrò, pàápàá jùlọ àwọn mọ̀lẹ́bí rẹ̀ ò ní gbà fún ọ. Ebe orí ń tó ṣe, nítorí àwọn mọ̀lẹ́bí rẹ̀ tí ó gbà tí irun rẹ̀ ń bàjẹ́ ló jẹ́ àsọ̀rọ̀ Yusuf wípé ṣé wọ́n jù wọ́ sí kànga? Wọn ò jù ọ́ sí kànga.
وما تسألهم عليه من أجر.
Wa ma tasaluhum alayhi min ajrin. Ọlọ́run la kúkú mọ̀ ọ́ wípé o ò béèrè owó lọ́wọ́ wọn, o ò béèrè aṣọ lọ́wọ́ wọn, o ò béèrè nǹkan kan lọ́wọ́ wọn, bá ń lé àwọn ọmọ àwọn kúrò rẹ̀ tó.
إن هو
Wọ́n máa lè tọ́ kéwu wọ́n ta bẹ̀ wọn.
للعالمين.
In huwa, Ọlọ́run ní kò jẹ́ nǹkan kan, illa dhikrun, ìrántí ni ó máa jẹ́ lil alamin, fún gbogbo ayé pátá. Gbogbo ń tá a sọ yìí, adé báwa kà á fáyé kí gbogbo ayé ó lè rántí báwo Ọlọ́run ti ṣe.
وكأي من آية في السماوات والأرض.
Wa ka'ayyin min ayatin, Ọlọ́run ní mélòó la fẹ́ kà fúnra ànábì min ayatin, nínú àwọn ohun àmì wa fi samawati wal ardi, èyí tí ń bẹ nínú sánmà àti èyí tí ń bẹ nínú lẹ̀, yamurruna alayha.
Wọ́n máa kọjá níbi àmì wa, wọ́n máa rìn káàkiri níbi àmì wa, wa hum anha muridun. Mélòó mélòó àmì táwọn Ọlọ́run gbé kalẹ̀ ságbóolé, wọ́n sì ń rí wọn ò sì gbà á lámì. Ọlọ́run gbogbo sínú ilé rẹ̀ ọlọ́ọ̀gbà, ìyá ọ̀jì ọkú náà ni.
Wa ma yu'minu aktharuhum.
Ẹlòmíì lágídí débi wípé ọmọ ẹ̀gbọ́n rẹ̀ tó fẹ́ràn Mákà, ó sì fagídí eré ibú èkó bá rẹ̀ ọ̀lọ́ Mákà àwọn sẹ́yẹ kú níbi agídí àgbákò. Ẹlòmíì fi ọ̀tẹ̀ ọ̀tẹ̀ bá yé ẹlòmíì jẹ́, àyè gbà fún ni, àyè gbà fún sí Ọlọ́run, ọba tẹlòmíì jẹ́ fa ọmọ rẹ̀ tún bá eré ibú lọ́wọ́ rẹ̀. Ìlara máa kó báyà tí sọ ní di ẹ yọ sọ ní dẹdun arilẹ̀ pátápátá. Ogun tọ́lọ̀ ń bá gbé kalẹ̀ gbà á níṣẹ́.
Wa ma yu'minu aktharuhum billahi.
Wa ma yu'minu aktharuhum billahi, ọ̀pọ̀lọpọ̀ wọn ò gbọ́ Ọlọ́run gbọ́ ni.
Illa wa hum mushrikun.
Wọ́n ń padà ṣèrì ibú, wọ́n ń ṣẹbọ pẹ̀lú Ọlọ́run ni.
Afa aminu an ta'tiyahum ghashiyatun min adhabillah.
Afa aminu, Ọlọ́run ní ṣé wọ́n fọkàn balẹ̀. An ta'tiyahum ghashiyatun min adhabillahi. Kí gáṣíyàtù gbirigidi ìyà inú ìyà Ọlọ́run gbirigidi ẹ̀, èyí tí gáṣíyàtun min adhabillah, ìyà oníta, ìyà oní tẹ́ǹtì, ìyà oní tẹ́ǹtì, àwọn tẹ́ǹtì kìí ṣe tẹ́ǹtì oníkíní, àwọn tẹ́ǹtì tí wọ́n máa fi kíní rẹ̀ bọ̀lẹ̀, àwọn alákànmọ́lẹ̀ tí wọ́n wàá bo gbogbo ẹ̀ tí ó dàbí ìgbà tí yẹn wà nù họ́ọ̀lù tí ẹ máa rú àwọn tẹ́ǹtì nì tó yẹ pé ẹ ní ráwọn tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bójú ń rọ̀ nǹkan kan ò ní wọ àbí irú ìyá ní ń bẹ lọ́dọ̀ Ọlọ́run tó yẹ pé ìyàwó ó bo ẹlòmíì mọ́lẹ̀, àwọn aláàánú tí ó ṣàánú rẹ̀ ò ní rìnà rí.
Àwọn tààtì àwọn ọmọ sáà.
Àbòdàrú ìyà ó ṣeun bá Dáúdà, ìyà àbòdàrú irú ìyà ń bẹ lọ́dọ̀ Ọlọ́run ká lọ lè mà tọ́lọ́run bá ń fi ìyà jẹ lòmíì, àwọn tí ó ràn án lọ́wọ́ ò sì ní rìnà rí. Yọ máa ní ẹ rí pé à ń jẹ mi wà ní wọ́n sì máa tàn wá ìyàwó ní jẹ́ ọ́ wọ́n náà rí bó ṣe ń dá irú ìyà ní ẹni tí ìyà ń jẹ yóò tún wá sanra. Tọ́ba jàjà bọ́n lásán aṣọ òun tún wá fìtì rẹ̀. Tọ́ba gbé sínú mọ́tò tọ́ka pàdé ọ̀rẹ́ tó gbé inú mọ́tò, àwọn yóò tún wá ṣe chairman máìṣà fún ní ọtọ́lọ́run bá ti ṣe báwọn fún yà gáṣíyá tó mí ní àsábì láìnù.
Àwọn tààtì àwọn ọmọ sáà àtòbágẹ́tàtà.
Àbí kí ọjọ́ àsáàtù, ọjọ́ gbàmúrẹ́gẹ̀dì, ọjọ́ tí gbangba ọdẹkùn tí kedere ọbẹ̀ wò, Ọlọ́run ní sẹ́ fọkàn balẹ̀ pé kọjọ́ náà kó dé bá yín lójijì ni.
Wa hum la yash'urun.
Tí ó dé bá yín tẹ̀ ní mà wípé ọjọ́ náà ti dé.
Qul hadhihi sabili.
Ìwọ ànábì bá ń sọ fún wa pé hadhi sabili, ojú ọ̀nà ìsìláàmù tí mo wà yìí, ojú ọ̀nà mi ni. Ilallahi ala basiratin, àdéhù ilallahi, Ọlọ́run ní ń pèpè fún ala basirati. Mo sì kó àwọn ẹ̀rí, mo máa ń tí ń wí, mo rí iná dáadáa, mo máa ń tọ́lọ̀ ń wí, èmi náà sì máa ń tí ń wí, ẹ̀ wíwí kúwì, mo sì ní hújà tó dáa lọ́wọ́. Èmi ànábì wà máa ní tàbá ní. Kódà tí ń bá lọ tán, àwọn tí ó máa tẹ̀lé mi, ọ̀rọ̀ tí mo sọ yìí náà ni wọ́n máa sọ fáyé. Gbogbo ẹni wọ́n bá jẹ pálù kúránì ní bá fi ń jíṣẹ́ ojú ọ̀nà lọ́wọ́. Èyí tí ń tú lọ́wọ́ yìí nísìn, n ò bí aláyàwó ń tọ̀hún da tí ó takò mí pé kí ni ń wí. N ò bí ó ń tọ̀hún da, àyà kúránì ní ń tú yìí. Kò sí ń tọ̀hún tí ó gbẹ̀mí lẹ́nu sọ̀hún lásìkò yìí. Ìgbà tó o lè gbé mi lẹ́nu sọ̀hún nígbà tí n bá ń sọ̀rọ̀ ara mi. Lónìí gbẹ́nu ẹ̀ sọ̀hún kí ló ń wí, n bá ń sọ̀rọ̀ ara mi nù. Àmì èyí tí ń sọ lọ́wọ́ yìí, ànábì ti jẹ́ àmà wípé ana bẹ̀bí ní ojú ọ̀nà yìí lójú ọ̀nà mi.
Ad'u ila Allahi.
Ọlọ́run ọba ní í sì ń pèrò fún.
Ala basirati.
Mo sì rí náà rí dáadáa ìwíwíkúwì ana èmi ànábì wa mánà tàbá ní àtàwọn tí wọ́n bá gbà á lọ́wọ́ mi tí wọ́n ń fa Kùránì jíṣẹ́ fáwọn èèyàn.
Wa subhanallahi.
Mímá rẹ̀ Ọlọ́run ọba tó tó. Ana minal mushriki. Èmi ò ní bá àwọn ẹlẹ́bọ ní ṣe o, Ọlọ́run yìí náà ní màá ṣe ànábì Ọlọ́run wa ànábì sọ fún wa bẹ́ẹ̀.
Wa ma arsalna min qablika.
Ọlọ́run ní ma arsalna min qablika. Ọlọ́run láàrán síwájú rẹ̀ ànábì kó tó dé. Illa rijalan. Àfikún ó jẹ́ ọkùnrin, ìran màláìkà. Ń bọ̀ wá, ìran màláìkà wá báyẹn rí. Èèyàn náà ní ìran sí èèyàn. Àwọn tí ìran kó ànábì kó tó dé, èèyàn náà ń gbogbo wọn, kò sí màláìkà nínú wọn. Nuhi ilayhim. Àmọ́ ìwà ara àwọn màláìkà sáwọn yìí, àwọn rìjálù yẹn, àwọn ànábì, ìwà ara màláìkà sí wọn, àwọn ni wọ́n wàá gba ohùn èmi Ọlọ́run jíṣẹ́ fáwọn èèyàn ẹgbẹ́ wọn.
Min ahlil qura.
Nínú àwọn gbèríko gbèríko.
Afalam yasiru fil ardi.
Ọlọ́run lẹ́ẹ̀rin káàkiri orílẹ̀ ni.
Fayanzuru kayfa kana akibatu alladhina min qablihim.
Fàyẹ̀ǹdùrú, Ọlọ́run ní ẹ wòye, ẹ wòye re, ẹ wò dáadáa, kayfa kana akibatu alladhina min qabl. Àwọn tí wọ́n ṣáájú yín, ẹ lọ lè wọ́ tìbọ̀ tán wọn. Àwọn ẹlẹ́bọ tàná, ẹ wò àtibọ̀ tán wọn. Àwọn ẹlẹ́bọ tọ̀la, ẹ wò àtibọ̀ tán wọn. Àwọn olóòṣà tàná, ẹ wò àtibọ̀ tán wọn. Àwọn oní eléégún tàná, ẹ wò àtibọ̀ tán wọn. Èwo ló ní ṣàánú wọn nísìn? Ọgbọ́.
Hayyakumullah.
Ìbáwọn kan sáà ti sáyé lọ náà, táwọn náà jẹ́ kèfèrí tí wọ́n jó lóòsà tán jó ní nǹkan kan. Èwo lẹ gbọ́ sítà rẹ̀ mọ́ nísìn? Ẹ wá wòye àwọn àfáà tí wọ́n ti lọ, èwo la máa gbúrò? Usman bùnú Fódì onísìn ti kú nísìn, 300 ọdún ńlọ 300 ọdún. Bẹ́ẹ̀ ni kí Usman bùnú Fódì ti sẹ̀mí, Usman Dan Fódì òní bẹ́ẹ̀ kọ̀ wá síbẹ̀, ẹ ti máa lọ tẹ́ ẹ máa bọ̀ wá. Usman bùnú Fódì, Usman bùnú Fódì, Usman bùnú Fódì, Ahmadu Bello, ẹ máa gbúrò wọn. Kátó wá tó àfáà Alimi, ó kọ àfáà Alimi ọ̀pá rẹ́dì sí, ó ti lé lọ́gọ́rùn 2 ọdún tá àfáà Alimi ti lọ. Ó kọ wọn ọ̀pá, ó ti lé 200 years ti lé, ó ti kọjá yẹn. Ó kọ wọn ọ̀pá rẹ́dì sí. Àwọn tí wọ́n á jọ lò gbáńjọ́ náà tí wọ́n jẹ́ àwọn kèfèrí, ìjẹ́ gbó kọ wọn máa.
Afalam yasiru fil ardi.
Ọlọ́run lẹ́yìn náà rìn káàkiri ayé.
Fayanzuru kayfa kana akibatu alladhina min qablihim.
Ẹ lọ lè wò gbẹ̀yìn àwọn tí wọ́n ti ṣáájú.
Waladarul akhirati.
Wàládàrú lẹ́ àkìrà, wàládàrú kọ́, wàládàrú lẹ́ àkìràtù. Bọ́ bá sì ní wàládàrú lẹ́ àkìràtì, bọ́ bá lo wàládàrú lẹ́ àkìràtì, ó lo ìdọ́fà nù. Bòmí ń bẹ, Ọlọ́run a máa lo ní àdàrú àkìrà.
Waladarul akhiratu.
Ẹ̀hẹ́n, èwo ló wá lò ń bì?
Waladarul akhirati.
Méjèèjì náà ló lè wá lò.
Hayyakumullah.
Ọ̀gbọ́, méjèèjì náà ló lè lò. O lè lò ní pé wàládàrú lẹ́ àkìràtù, o lè lò bẹ́ẹ̀. O sì lè lò wàládàrú lẹ́ àkìràtì. O lè lò ní ìdọ́fà, o sì lè lò ní sífà àti mòsúfù. Méjèèjì náà ni. Wàládàrú lẹ́ àkìràtì khairun lilladhina taqaw. Àfàlà. Èyí tó lo wàdàrú lẹ́ àkìràtù khairun lilladhina yattaquna. Àfàlà. Àmìlẹ̀ lilladhina taqaw. Ọlọ́run ní àdàrú lẹ́ àkìrà, ilé ìgbẹ̀yìn tá à ń wí, ilé ọ̀run ni, khairun, òun ló lóore jù fún wa, lilladhina taqaw. Àmọ́ àwọn tó bá bẹ̀rù Ọlọ́run nìkan ni wọ́n níbẹ̀ ń.
Afala ta'qilun.
Ọlọ́run ní ẹ jẹ́ kó Ọlọ́run yẹn wọ́n sẹ́ẹ̀tì dáadáa. Ẹ lọ lè rántí wípé bẹ́ẹ̀ bá ṣe lo ayé tó, ẹ lọ lè gbẹ̀yìn. Bẹ́ẹ̀ bá délé gbẹ̀yìn tán, ìbẹ̀lẹ̀ tó mọ bó o ní ọ̀run ti rí. Gbogbo ilé tá à ń kọ́ láyé, gbogbo ọlá tá à ń ní, à ń sọ fúnra wa gbogbo ìgbà. Kẹ́dà ó wáyé mọ níwọ̀nba. Ilé ayé yẹn ṣe ilé wa, ọ̀nàjà ni wa, ayé ló fẹ́ tajà fún wa.
Allahu akbar.
Dédé ntọ́ bá rà lọ́wọ́ ayé ló gbé padà sílé rẹ̀.
Masha Allah.
Èèyàn kù nílé rẹ̀ lọ rajà, àkú lọ́hùn wa rajà ń yà yìí. Tá a bá rajà tán, a gbọ́jà lọlé, a wà lọ fi jíṣẹ́ fẹ́ ni ọ̀ràn wa ń sẹ́.
Allahu akbar.
Bẹ́ẹ̀ ni pé ntọ́ra wọn pé a lè rà ní. Èèyàn bá wá gbé sẹ́ńdọ̀ọ̀sì wa, wọ́n wá rò pé gàrí lòún rà. Ńgbà wọn bá tu lọ́hùn ní ọba pé sẹ́ńdọ̀ọ̀sì rẹ̀ a àbí sọ́dọ̀ kílẹ̀ ń pé àgbé gàrí Ìjẹ̀bú lòún gbé wá bí ti kàrẹ́sì ni. Ayé tá a wà yí, àwa arajà ni.
Waladarul
Ayé ló fẹ́ tajà fún wa. Dédé ntọ́ bá wá béèrè lọ́wọ́ ayé ní ọ̀tà fún ọ.
Afala
Bọ́ bá béèrè ọjà rẹ̀, ayé ọ̀tà fún ọ.
Bọ́ ọ bá béèrè ọjà abú, ayé ọ̀tá fún ọ. Bọ́ ọ bá bi ayé pé ọfẹ́ ní ọfẹ́ kó fún ọ lọ́lá tí ń bẹ nínú rẹ̀, yóò fún ọ. Bọ́ ọ bá yìí sọ fáyé wípé ìwọ láàrin alkiyama ni wa, yóò bọ sánà bó ti rà alkiyama rẹ̀. Kò sí ń tẹ́ béèrè lọ́wọ́ ayé tí ò ní fún yín o. Ọ̀gbọ́ àmọ́ lè máa pé tó o bá béèrè pé ọfẹ́ lò ó bó o ti fẹ́ ni, yọ tẹ́lẹ̀ fún ọ. Àmọ́ òun náà mà wípé ìgbà díẹ̀ náà ni òun ó lò. Ayé gan mà pé ọjọ́ eré ń bẹ fún un. Tọ́ra ayé ní èjì ọlọ́jọ́ eré, ó ti lọ́jọ́ eré tí ń lò bọ̀ wá nísìn, ó sì ní dèdè iye ọjọ́ eré tí ó kù tí mo ayé ti wá ewu ewu ń bẹ lérí ẹ̀, ó ti dàgbà nù. Ayé ti dàgbà. Èmi tó ti mọ̀ pé ayé ti dàgbà, bílẹ̀ ti ń sú lánàá kí ń sú lónìí, òjò tí ń rọ̀ lánàá bí tí ń rọ̀ kọ́ ní rọ̀ nísìn. Ẹ gbọ́, kọ́dọ̀ ọyẹ́ bí tí mú tẹ́lẹ̀ kí mú nísìn, gbogbo ẹ ti ó ti change ti bá ẹ kọ́dọ̀ yẹn máa wọn dábàá àwọn ẹranko, gbogbo nǹkan ti change. Àwọn èèyàn gan sáà change ni, àwọn èèyàn gan change. Níjọ́ wọn àná àwọn èèyàn rẹ̀ pọ̀ ju àwọn èèyàn bú lọ. Lónìí níṣẹ́ èèyàn bú lọ́pọ̀ ju èèyàn rẹ̀ lọ. Kọ̀ wá sí ní tó mú wa dèèyàn bú lónìí kọjá pé a fẹ́ lu ayé, a fẹ́ lu ayé lọ́fà burú tí gbogbo ayé ń ṣe lónìí. Kó wa lọ fẹ́ lówó, kó wa lọ fẹ́ ra mọ́tò. Abatirẹ́ nìkan tó ra mọ́tò ńlá nìsín, àwa náà máa lé kiri. Àárí ẹnìkan tí ń sin lọ́hùn lọ́wọ́ tó kú káwọ́ lè yùn. Ẹ gbọ́, àwọn ẹnìkan tí ń kálù Kùránì lọ́wọ́ tó kú síbẹ̀, ó sọ dáadáa káwọ́ yìí ń káwa, àfi ká sá máa wọ ẹni torí ọlá. Ibi àtúnwá burú dé àwọn èèyàn ni pé bẹ́ẹ̀ nìkan bá ń wá ọlá, bóyá ó sógun owó ó wá ya wèrè, àbó sógun owó ó wá kú. Wàá ní jẹ́ wá sí fáwọn tá a kù wípé ó kú wa ni Ọlọ́run lọ́kì ọ̀jẹ́ nìyẹn, lọ́kì tòun sì máa jẹ́ nà. Àwa lè débẹ̀ ní tiwa ibi tóun ò dé yẹn, Ọlọ́run ọkọ mọ́ nìyẹn. Ẹlòmínú ó tún máa tọ́ pé òun wà káàkiri. Àmọ́ kéèyàn kú sérí òótọ́, ọ̀sẹ́ni tí ó fẹ́ tọrọ kú ẹ̀. So ayé ta wà yìí kò jẹ́ nǹkankan, alkiyama yẹn khayrun, òun ló lè jù. Lilladhina yattaquna.
Fala ta'qilun.
Naam.
Hatta idha stay'asa rusulu.
Àtàìsà stáyàzà rusul, àwọn ànábì ìgbà tó yá, àwọn ànábì wa jákàn, àwọn ànábì wa tá a ránṣẹ́, wọ́n padà jákàn ńgbà táwọn kèfèrí pé wọ́n ní rọ́tún wọn láwọn ò ní gbà fún wọn. Wàsọ́nù annahum qad kuzibu.
Annahum qad kuzibu.
Ẹ̀wọ̀n kan sọ̀nù mo sọ fún oúnjẹ ní inú a gbọ́dọ̀ pé wá sọ̀nù, wọ́n wá rò, wọ́n rò kọ́ wà á ìkọ̀nù wá sọ̀nù, wọ́n wá ti gbàgbé.
Annahum qad kuzibu.
Òun là ń sọ fún àwọn tiwa wípé lóga kan màánà kan kọ́ ni lóga ní ìmọ̀ omi ìmọ̀ alábojú méjì, òun náà ni ó túmọ̀ orí, òun náà ni ó túmọ̀ dàkejì. Sọ́nà kéèyàn ó think, sọ́nà kéèyàn ó believe, kéèyàn ó sure, wọ́n máa lò fún bẹ́ẹ̀. Àwọn ànábì tí wàá gbà wípé wọ́n ti pè àwọn nírọ́, àwọn èèyàn ọ̀gbà fáwọn. Nígbà àwọn wá ti jákàn wípé tọ̀ Ọlọ́run wo àwọn tó rán wa sí ní ọgbà yìí sáà wá ní kúìtì báyìí. Àsìkò tí wọ́n rò ó lọ́wọ́, ja'ahum nasiruna, ja'ahum nasiruna, àrànṣe àwọ Ọlọ́run dé, ìjẹjà àwa Ọlọ́run dé, àwa ní kí wọ́n padà jẹjà at last.
Fanujjiya man nasha'u.
Àwọn tí wà ní kí ló pé?
Fanujjiya man nasha'u.
Àwọn tó wu àwọ Ọlọ́run la ní kí wọ́n là.
Wàlá
Yarudu wàlá.
Yuraddu ba'suna anil qawmil mujrimin.
Ìyá wa kò ní kú ò lérí àwọn èèyàn bú. Ìyá wa ò ní wọn à ní escape. Gbogbo èèyàn bú ò lè escape ìyá Ọlọ́run. Gbogbo àwọn táwọn ń saburú tó ta fà sókè tó yí ló borí, òun rò pé wọn ò rí ọ ni, Ọlọ́run rí ọ. Níjọ́ táwọn èèyàn bá ń sọ fún ọ pé ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, tó ò ṣe pẹ̀lẹ́, níjọ́ tọ́lọ́run bá yọ sí ọ, ọ fẹ́ tún ṣe, ò ní rí ṣe mọ́. Now.
Laqad kana fi qisasihim.
Laqad kana fi qisasihim. Bó sì ló méjèèjì náà ni olùmọ́dàmú ara rẹ̀. Laqad kana fi qisasihim. Laqad kana fi qasasihim. Ó lẹ́yìn tó ló ń bẹ̀ tí ọ lọ. Bẹ́ẹ̀ ni méjèèjì náà lọ́lọ́. Laqad kana fi qasasihim. Ìtàn àwọn ànábì Ọlọ́run àti ìtàn Yusuf tá a sọ yìí.
Ibratun.
Ọlọ́run ní àṣà dédé pa fún ọ, àpàlọ́ àpamọ̀ fún ọ.
Li ulil
Aníkẹ́ mú ròrí ń bẹ̀ ni fún ẹni ọba ti ẹ̀wọ̀n kan liwulil albab, ẹni ọba ti ní tinú ẹyin, ẹni ọba gbọ́n nínú ọ̀gbọ́, a wà fún lọ́gbọ́n àta, yóò wá fi pàdé tinú. Gbogbo ẹni a bá sọ̀rọ̀ fún tí ọba yé kò ní àbọ̀ nínú ni, kò láròjinlẹ̀. Bọ́gbọ́n anú bá ń bẹ lọ́rọ̀ tìta fi yéèyàn. Gbogbo nǹkan tí wọ́n sọ yìí, mo sọ fáwọn tó bá lọ́gbọ́n ni, ń sọ fáwọn òpònú. Ma kana hadithan yuftara. Ọlọ́run ní ma kana hadithan yuftara. Ọ̀rọ̀ Yusuf yìí kọjá ọ̀rọ̀ tẹ́nì kó kó òun yóò gbé kalẹ̀ bẹ́ẹ̀.
Walakin tasdiqa alladhi bayna yadayhi.
Àmọ́ yóò máa ṣe tẹ̀ ń bọ̀, yóò máa pe àwọn tí ń bẹ níwájú rẹ̀ wà nábì, yóò máa pè wípé òdodo ni. Wàtẹ́fù sí
Ila kulli shay'in.
Wàtẹ́fù sí ila kulli shay'in, yóò sì máa fọ́ gbogbo nǹkan ní wẹ́wẹ́, yóò jẹ́ káwọn èèyàn understand báwọn tàná ti lò. Wàhúdà ìmọ̀nà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, wàràhàmàtàn líl.
Liqawmin yu'minun.
Àánú sì ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ fún gbogbo ẹni tí ó bá gba Ọlọ́run gbọ́.
Sadaqallahu mawlana.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. A parí ọ̀rọ̀ ti Yusuf lónìí.
Alhamdulillah.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
A bẹ̀rẹ̀ tán Yusuf láti bẹ̀rẹ̀. Ọlọ́run sì ní a rí parí lónìí náà lójú ẹ̀mí wa. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run, bòmí tá a bá bọ́ sí, a máa bọ́ sí. A tún nanu mú àyà mi, insha Allah, ní Tuesday. Àyà tá a bá bọ́ sí wọn, a tún máa yọ ọ lọ díẹ̀ díẹ̀ báwọn náà. Gbogbo ẹ̀yin ọmọ akéwú, gbogbo yín sáà ti ń rí gbọ́ dáadáa. Ọlọ́run tún fi mọ ẹ̀yin náà.
Àmín.
Yóò tún fi mọ ẹ̀yin jù wá lọ.
Àmín.
Àlùbáríkọ̀lá àwọn ẹni Ọlọ́run.
Àmín.
Bó ti wà yí, bá a bá tún fẹ́ tún tún ní ọdún kan sóni nísìn, yóò tún mú túmọ̀ míì wá tún yàtọ̀ fẹ́ yìí tá a tún wí. Wàlùkùrá yóò sì máa ṣe déédéé tí ń bá ń ṣẹlẹ̀ láyé.
Insha Allah.
Ọlọ́run kẹ́ gbogbo àwọn anábì Ọlọ́run tí wọ́n fi lọ.
Àmín.
Àlùbáríkọ̀lá àwọn ẹni Ọlọ́run.
Àmín.
Kí n sáré fẹlẹ́ yìí sáǹfààní fún wa, yá man rọ̀díta mínàlẹ̀ àyàmì.
Ya man radita minal ayyami afiyatan.
Gbogbo ẹ̀ mo fẹ́ bá gbogbo èèyàn sọ̀rọ̀.
Wa ma alimta bi anna dara dawwaru. Kamuzaraka al-khairu. Wal abwabu musadatan.
Ìṣẹ́jú 5 náà níbi tú yín o.
Wa kam gashaka bi fatihi libaabi awzaru.
Yóò dà fún ọ.
Fasbiri luhukimi.
Advice ni.
Kasomu tasaban. Bilifadili nanabata saburi aziaru.
Yóò dà fún ọ.
Bilifadili nanabata saburi aziharu.
Yá man radita.
Yá man radita.
Mo pè wọ́n náà.
Minal ayyami afiyatan.
Ìwọ́n tó já sí pé rọ̀díta ntí máa dùn mọ́ ọ minal ayyami.
Minal ayyami afiyatan.
Láyé tá a wà yìí, ntọ́ fọ́ fún jù tí máa dùn mọ́ jù ní àáfíyàtán, kọ́ lálàáfíà kò sì rówó. Òun ló dáa fún ọ jù, ibẹ̀ lórí parí sí fún ọ.
Wa ma alimta bi anna dara dawwaru.
Yá máa rọ̀dí ìta, ìwọ́tọ̀ yọnu minal ayyami àfíyàtán. Ọ ń fẹ́ kọjá pé gbogbo nǹkan kọ́ dáa fún ọ, kọ́ lálàáfíà, kó rówó, kọ́ wá rí ẹ̀mí lò, àyíbẹ̀kọ́ kó pé wọ́n lọ kọ́lé yìí, wọ́n lọ ra mọ́tò yìí, gbogbo nǹkan mèremère ayé òun ni wọ́n rí gẹ́gẹ́ bí oore tó yọnu sí lọ́dọ̀ Ọlọ́run. Níjọ́ Ọlọ́run bá ti gbé kejì dé, ó máa blame Ọlọ́run ni. Àmọ́jọ́ bá gbé oore dé, ò ní dúpẹ́ fún un kó ṣeun.
Minal ayyami afiyatan.
Wọ́n tó yọnu sí kí gbogbo nǹkan wọn sá máa dáa fún ọ ni.
Wa ma alimta
bí àná dáradá zawaru wà má alimuta. Kò yí ọ ọ̀dánsáǹdì Ọlọ́run, ó sì ọ̀dánsáǹdì ayé. Bí àná dáhàrà, bí àná dáhàrà. Ayé tá a wà yí sàwárùn, físítọ̀ ni.
Dawwaru.
Dàwárù ló pè é. Bí àná dáhàrà dàwárù. Rotation ni. Ayé máa rotate ni. Àlàáfíà dọ́dọ̀ rẹ, inú rẹ wá ń dùn, ó lè padà kúrò lọ́dọ̀ rẹ kó bọ́ síbòmí.
Allahu Akbar.
Owó dọ́dọ̀ rẹ, inú rẹ ń dùn, ọ́ ń yọ̀. Ìwọ tó ń yọ̀ tí gbogbo ayé pétì, àgbákò lọ́lá o, àgbákò lọ́lá o.
Oníranù lọ́lá, òǹranù tó tó ọlá ò sí, òǹranù ni. Ẹ kílà tún máa pè wọ́n? Alágbèrè lọ́lá, alágbèrè iná lọ́lá. Yóò wá dọ̀ rẹ nísìnyí, tó bá jòkó tì ọ, gbogbo wa yóò sì máa wá kí ọ, bọ́ bá sì dọ̀la yóò sì gbẹ̀ǹkùn lílọ àtúnlọ̀ bòmí.
Wà máa lè mú
Ń bọ̀ àfà, kò tún wá lójú tì débi wípé ó lè lọ lẹ́kẹ̀ẹ́ta rẹ̀, ó lè jẹ́ pé lẹ́kẹ̀ẹ́ta rẹ̀ ní ọ̀nà ìwọ́n gbogbo àwọn èèyàn tí ń pè tì lónìí tán wá ń gbowó wájú ilé rẹ̀, wọ́n náà tún wá lè tó ń lé ẹnìkan tó bá dọ̀la.
Allahu akbar. Kàmúsàrọ̀ kálíkàírù.
Kàmùsára kalẹ̀ khairu, mélòó mélòó gbà tó retí wá kí ọ lé.
Wàlẹ̀ àbúwábù mú sọ̀dà tán.
Wàlá àbúwábù mú sọ́dà tán, oore wá kí ọ lé, oore ń wá ọ bọ̀. Wàlá àbúwábù mú sọ́dà tán, lẹ̀kún sì tilẹ̀kùn lé rẹ tí kò rí bí wọlé, kò sì dúró de ọkọ̀ òfin sílẹ̀kùn nígbà tí ò ti rí ọba tó lọ bòmí.
Wàkàmùgàṣákà bí fàtìhì.
Lílì bàbí àwòsàr kàmùsára kalẹ̀ khairu, mélòó mélòó gbà tí oore wá ń kí ọ sílé rẹ. Wàlá àbúwábù mú sọ́dà tún, wàlá àbúwábù mú sọ́dà tún, lẹ̀kùn rẹ sí wọ́n gáìdì lẹ̀kùn ayé kẹ́ ń pè, wọ́n gáìdì lẹ̀kùn rẹ, wọn ò yóò rí bí wọlé.
Wàkàmùgàṣákà.
Ìjọ tó o tún wá ń wá oore lọ fúnra rẹ, oore wọn lé ọwá lé rẹ kò rí bí wọlé, wọn náà tún wá ń dé lé pé wọn lóore wá lánàá yìí rí ẹjẹ mi náà wá lọ.
Wàkàmùgàṣákà bí fàtìhì.
Ilé bàbá
àwòsàrù.
Wọ́n gá tó nílẹ̀kùn fúnra rẹ̀ wá fẹ́ sílẹ̀kùn kó o lè jáde lọ lè bá orí rẹ̀. Wàgàṣáka òzàrò, àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá tó o ti ṣẹ̀ lọ́hùn, òun tún ti ó tún sọ kọ́kọ́rọ́ lẹ̀kùn rẹ̀ kò jẹ́ ó sí.
Fàṣibírí lè hókìmí ìláyé.
Tọ́ba ti wá rí bẹ́ẹ̀, fàṣibírí lè hókèmí ìláhi, àájòkó àá ní sùúrù pẹ̀lú ìdájọ́ Ọlọ́run ni.
Kásọ̀mù tàṣàbà mílífọ́dílì.
Ẹni tí ọba jòkó tì yóò special ń tọ̀hún pẹ̀lú ọlá. Tọ́ba ti di pọ̀ ọba rí lẹ́kùn sí tọ́jà pẹ́sẹ̀ ni oore wá kò rí bí wọlé, wọn náà tó fẹ́ sílẹ̀kùn kó o lè ba, wọn náà ò rí lẹ́kùn rẹ sí, ó yẹ kó o ti mọ̀ yí pé ẹ̀ṣẹ̀ rẹ pọ̀ nù ni. Ìtumẹ̀ ń bọ̀, ìtumẹ̀ wọ́n wá ọlá ayé wò rí, o ti wá já kan wípé bá a bá rí kọ́lọ̀ ń já àwọn ọmọ wọn lò, àwọn ọmọ náà tó wá bẹ̀rẹ̀ àgbákò, àwọn náà tó rí. Tọ́ba wá rí bẹ́ẹ̀ báwọn, wọ́n lọ́wọ́ àjòkó ti Ọlọ́run, ẹ̀ṣẹ̀ ti pọ̀ jù nù ni.
Fàṣibírí lè hókìmí ìláyé.
Ọ wà lọ lè ṣe sùúrù pẹ̀lú ìdájọ́ Ọlọ́run ni o.
Kásọ̀mù tàṣàbà mílífọ́dílì.
Ẹni tó bá jòkó tì í padà àfọlá dá wọn ìfọlá ìfi compensate wọn ni.
Bìlífọ́dílì nànàbà tàṣọ̀.
Adha inna nabata zọ́bùrì, èso tí sùúrù padà máa so fún ni àdáhàrù, fúláwà ni.
Allahu akbar.
Tí sùúrù bá fẹ́ ṣe èso, fúláwà lè so tí máa so. Ẹ fúláwà ṣe máa dá tí máa fà yẹn. Tọ́lọ́run bá ní sùúrù rẹ bá pọ̀ pẹ̀lú Ọlọ́run, tó wá wà kúwà, tó jójó kújò, tó lòlòkulò, tó jẹjẹkújẹ, tó mọ̀mọ́kúmọ, tó sì rìnrìnkúrìn, tó ọ̀dọ́ lọ́tí nítorí pé wọ́n fẹ́ lówó, tó dẹni tí ń jẹ odidi èèyàn, tó jẹni tí ń mú nǹkan oṣù rẹ̀, obìnrin mi mú nǹkan oṣù rẹ̀ èso owó, kò rówó ọ̀hún, kò sí ní nǹkan oṣù.
La ilaha illallah.
Bàbá tó ń wá parí ẹ̀ tán gbòó lóòótọ́, bàbá ìṣẹ̀lẹ̀ arántí pé ok ẹ àwòjì ní ẹ bá ní kò fẹ́ yìí tẹ́lẹ̀. Tọ́lọ́n bá fẹ́ hàn yẹn lé mànú, Ọlọ́run máa wo bí ṣe ń lọlé, bí ṣe ń parí gbogbo ẹ̀, ó ti kú, ó ti fi inú nǹkan oṣù rẹ̀, ó ti nù, wọn ni wọ́n jù sínú agbada pọ̀ ni, wọn ni yóò sì rówó. Ewé tó yẹ kó fi tẹ́lẹ̀, Ọlọ́run màláíkà ẹ̀mẹ́wé pamọ́, wọn á mẹ́wé pamọ́. Ńgbà wọn lò, ńgbà wọn parí tán, wọ́n ti gbéṣẹ́ fún tọ̀hún tó ti lọ lọ́wọ́ aréwé pé ah, ó fẹ́ wé yìí tẹ́lẹ̀ mọ́ ni, wọ́n ní ah, ẹ ní fi tẹ́lẹ̀ kò ní dáa fún ọ, èmi ní kò fi tẹ́lẹ̀ kò ṣeéṣe lẹ́ẹ̀mejì.
Allahu akbar.
Torí wọ́n ti ní nǹkan oṣù rẹ̀ ó stọ́ọ̀pù tí ò ní rí mọ́, ọ̀wá rí nǹkan oṣù mọ́ kò sì jẹ́ èèyàn.
La ilaha illallah.
Ẹni wọ́n bá sógun owó torí òun, Ọlọ́run fẹ́ ká gbà kó bá ní.
Fàṣibírí.
Ọlọ́run fẹ́ tọ́jú ìyàdé. Ẹni wọ́n bá sógun owó tí ó bá ti jẹ́, bọ́ bá yẹ sógun owó tí ó bá jẹ́, n tó kù fún ọ ni máa lè sunkún tó fi kú. Kọjá pẹ́ kún ẹkún ní ọ̀pá ọ, ìbẹ́ lọ́hùn istigifaru ló kù sí ló lè fi là. So ìwọ tó bá mà wípé ipá rẹ ọ̀ka, kọ́ ọ lọ lè pàdé Ọlọ́run, kí wàá tọ́ Ọlọ́run ó pàdé ara yín, kọ́ Ọlọ́run ó bínú sí ọ, ṣe sùúrù láyé. Mélòó ló lò ń bẹ̀ tó ń wẹ̀wù ni?
Mélòó ló ń lò ń bẹ̀ tó ń wá ọlá? Dédé ń tọ́ bá ṣe fún ọ, bọ́lọ̀ ń bá ti ní ọmọ rí jẹ kọ́ ọmọ rí mu, tó ń rí ìyàwó rẹ bọ́, tí wọ́n ìyàwó náà tí wọ́n náà ráṣọ ẹgbẹ́ rà níwọ̀nba. Àyíbẹ̀kọ́ bí má tó ẹyọ ọ̀kan náà lọ́lọ́run yọ̀ǹda fún ọ tẹ́ ń tira yín kí pẹ̀lú rẹ̀. Bí yàrá kan náà ló fún ọ tó ń mánéjì rẹ̀ títí dìgbà tí wọ́n fi gbé ọ kó yàrá wọn tí wọ́n gbé ọ sínú lẹ́lẹ̀ tí wọ́n gbé ọ sí. Ọ̀gbọ́n àwọn oní wọta bẹ́ẹ̀dì dà, àwọn tán lo wọta bẹ́ẹ̀dì, àwọn tí wọ́n lé ẹ́ńjìnì tí ń jí wọn láàárọ̀ ńkọ́?
Wọ́n ti lọ. Àwọn náà ti lọ.
Ẹni ó wà ní 10 story, ṣé wọ́n sọ kalẹ̀ ni?
Allahu Akbar.
Ẹni wà ní 10 story, wọ́n sọ kalẹ̀ ni. Ẹnìkan kú, ilé àjà ẹlẹ́ẹ̀karùn-ún ní ń gbé. Pé àwọn afẹ́ sọ kalẹ̀, làwọn tó ń wá pé á bóòlù àwọn tó tọ àjà yìí tán, ẹjẹ́ aṣọ olókùn ká nà á sílẹ̀ ẹlẹ́. Ọ̀gbọ́, ẹjẹ́ àwọn oṣù olókùn lift ní òṣègbòkù, bó ìṣègbòkù wọn ló ti bàjẹ́. Wọ́n á sokùn máa, wọ́n á gbé, wọ́n á jù àwọn tí ń bẹ ńlẹ̀lẹ̀, àwọn á retí kókó ẹsẹ̀ máa bọ̀ wá. Wọ́n náà wo bí wọ́n ti sòkú rẹ̀ dédédédé torí pé wọ́n fẹ́ gbélé òkè.
Allahu Akbar.
Ilé òkè wo lèèyàn gbé tí wọ́n ní sọ̀ kalẹ̀? Ọ̀gbọ́, èyí ń ní ká ṣe sùúrù.
Ọ̀.
Gbogbo wa náà ni ó padà dáa fún. Má wà ní wàkúwà o. Kóbìnrin ó ṣe sùúrù, kọkùnrin ó ṣe sùúrù, kọ́mọdé ó ṣe sùúrù, kágbàlagbà ó ṣe sùúrù, káàfà ó ṣe sùúrù, káwọn tá a ṣe wáàsí fún náà ó ṣe sùúrù, kọ́mọ kéwù náà ó ṣe sùúrù, kọ́mọ lélẹ́kú lékì, kó sì má wà wàkúwà kí. Wọ́n fi ọmọ kan hàn mí, wèrè ni nílùú kan, ìnídàkọ̀ lú ọ̀hún. Wọ́n á fi hàn mí, ọwá déwájú mi, ẹni Ọlọ́run bọ̀ mí lówó, ẹni Ọlọ́run bọ̀ mí lówó, ẹni Ọlọ́run bọ̀ mí lówó. Èmi bá fún lówó, yọ́nú Ọlọ́run, yọ́nú Ọlọ́run, yọ́nú Ọlọ́run. Ẹnìkan wá ń sọ pé ẹ ọba yìí pé yọ́nú Ọlọ́run yìí lọ́ba dúró dé ńjọ́ náà, báyà ọ̀nà ọba ti dàbí àwọn bàbá yìí. Wọ́n ní kí ló ṣe? Ó ní à olóṣògùn owó ni, olóṣògùn owó ni. Wọ́n tún wá sọ fún un pé ọdún 7 ni ó fi lò ó ló pè òun àtọdún 7 ó ló ti wá bẹ̀rẹ̀ wẹ̀rẹ̀ nísìn, ó di 17 years. Ó ní èjì rẹ̀ bó ti wá wà yìí nísìn, èjì rẹ̀ wà ní nǹkan bí 33 years.
La ilaha illallah.
33 years definitely kì í pọ́ ma 30 years tó fi Bóyá yóò agùn lẹ́nu báwọn Olùwà jẹ́ pé 90 years ló lò láyé, bí ó ti ṣe wèrè wọ 90 years náà nù.
Bóyá yóò sì gùn lẹ́nu lọ. La ilaha illallah.
Ọlọ́run wọlé anabi Muhammad.
Allahu alayhi wa sallam.
Ọlọ́mọdé àṣìṣe o, ọlọ́mọdé àṣìṣe o, ọlọ́mọdé àṣìṣe.
Àmín.
Kó ṣàánú gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá, kó ṣàánú àwa náà, kó kẹ́ gbogbo wa, gbogbo ọ̀nà tí ẹ ti ń wò wá, ọlọ́mọṣà máa nú báyìí. Alibarika ọlá àwọn ẹni Ọlọ́run, ọlá Muhammadu Rasulullah, ọlá sallallahu alayhi wa sallam, ọlá sallallahu alayhi wa sallam. Kọ́dé àtẹ́yìntà náà minal mulki. Ẹ dákun jẹ̀mọ́, mo fọlọ́ ń bẹ̀ yín, ẹ dákun torí Ọlọ́run. Ọjọ́ ti lọ báyìí ni wọ́n sọ di pé a bẹ̀rẹ̀ súra mi ká wá kọ́kọ́ sọ kó tó nípa bẹ̀rẹ̀ pẹ̀lú ògùn Ọlọ́run níjọ́ Tuesday. Káwọn àwọn jẹ̀mọ́ wọ́n tẹ wọ́n gbàgbé kinní yìí.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ṣẹ́ atáyé ṣe sì ní kò séyìí táwọn èèyàn ń ṣe tí wọ́n yé bá bẹ́ẹ̀.
Confirm.
Confirm ni.
Insha Allah.
Ẹ torí wípé n ta ń lò là ń fún yín.
Insha Allah.
N ta ń lò òun là ń ṣe kíni.
Náà là ń fún yín.
Àkànwò kíní kan sá, n ta ń lò là ń fún yín.
Yín sì ń rí bẹ́ẹ̀ yín jẹ́ bẹ́ẹ̀ Insha Allah.
Wàláhì làwọn ṣe rí bẹ́ẹ̀ ń jẹ́ bẹ́ẹ̀ lọ́dọ̀ wa. Tó kọ́lọ̀ nǹkan wọlé ànábì Muhammad, gbogbo ń tá a bá ti ń fi ilẹ̀ fún yín tẹ́ ẹ bá ti ń lò, àtàwọn tí ń bẹ lókè òkun, àtàwọn tí gbogbo kó wá náà ní máa lò pẹ̀lú ògo Ọlọ́run. Kọ̀dẹ̀ àtẹ ìtànà minal mulki, ibẹ̀ láti bẹ̀rẹ̀. Tá a bá ná kàlí ẹ̀ fún yín tán, àyẹ̀sẹ̀ wá wọnú súra mi. Rabbana rabbal alaiki, Rabbana rabbal alaiki, najina min sharri samani, najina min sharri samani.
Rabbana rabbal alaiki, Rabbana
Rabbal khalaiki.
Najina min sharri zamani.
Ẹ̀yin dákẹ́ ni.
Min sharri zamani.
Wàtínà minka sa'adata, wàtínà minka salamata, warridha ma'alaini li amani, warridha ma'alaini li amani. Rabb minka sa'adata, wàtínà minka salamata.
Wàtínà Wàrídọ́ máa ní ilẹ̀ àmáyé. Wàrídọ́ máa للأمان.
ربنا رب الخلائق، ربنا رب الخلائق، نجنا من شر زمان، نجنا من شر زمان.
ربنا رب الخلائق.
ربنا رب الخلائق، نجنا من شر السماء، نجنا من شر السماء. لقد جاءكم kan líláfi kan fún baba Lágége. لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم فإن تولوا وقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. بسم الله الرحمن الرحيم.
إلى قريش إلى في الشتاء والصيف
فليعبدوا هذا البيت
الذي أطعمهم من جوع وآمنهم من خوف.
Ẹnìkan sọ ọjọ́ halkọ ọjọ́ Tuesday, ẹnìkan ní abáwọn ṣe làkàdíjákùn láfíkà fún bàbá òun lè márùn, àmọ́ àti parí tán kúntọ̀ wọn tó kó tó pè wá, ẹ wá jẹ́ àsan gbèsè rẹ̀ nù ni. Alájú wa ń lè márùn, ọlọ́mọ́sàbà wa ṣàánú wọn, ààbò Ọlọ́run àti sọ rẹ̀ ní gbogbo ìgbà, ọlọ́mọ́sàbà wa fi sọ wọn. Àlùbáríkọ ọlá àwọn ẹni Ọlọ́run, ọlá àfẹ́ àfa wọn, ọlá àfẹ́ àfa wọn, ọlá àfẹ́ bàbá àfa wọn, ọlá àfẹ́ àfa àfa wọn, ọlá àfẹ́ gbogbo àwọn ẹni retí bá ń fẹ́ àfa wọn. Ọlọ́mọ́sàbà wa ṣàlékún ẹ̀mí gígùn fún wọn, kọ́ bá ṣàlékún sọ àtààbò fún wọn, kọ́ làwa lọ́wọ́ mọ̀nàfìkì, kó sì làwọn lọ́wọ́ aláburú, làwa lọ́wọ́ àwọn tí ń fojú fẹ́ wọn tí ò fi ọkàn fẹ́ wọn, làwa lọ́wọ́ àwọn tí ń rẹ́rìn sí wọn tínú wọn ọ̀dá sí wọn, làwa lọ́wọ́ gbogbo àwọn tí ń pé wàhálà rẹ̀ pọ̀ sóhun nìkan ni. Ọlọ́mọsá làwọn lọ́wọ́ wọn, kọ́wọ́lá àti wọn kọ́ làwa náà. Laqad ja'akum lillahi fájú ń lè márùn. Qad ja'akum rasulun min anfusikum azizun alayhi ma anantum harisun alaykum fa in tawallaw faqul hasbiya Allah la ilaha illa huwa alayhi tawakkaltu. Bismillahir rahmanir rahim. Li ilafi Quraish.
وليعبدوا رب هذا البيت الذي أطعمهم.
Gbogbo ẹ̀yàn ọmọ kéwú náà tẹ́ ń tẹ̀lé, ọlọ́mọsà sọ yín dàfà, kó ṣe yín láàfà ńláńlá, Ọlọ́run kó ṣe yín lólógo, kó pe ògo yín jáde, kó má jẹ́ ẹ̀sì wí, kó má jẹ́ ẹ̀sì sọ, kó bá wa kún yín, kó ṣàánú yín jù báyìí lọ. Alibarika ọlá àwọn ẹni Ọlọ́run, ọlá Muhammadu Rasulullah. Inna atainaka. Bismillahir rahmanir rahim. Gbogbo àwọn tí ń wò wá náà, ẹja sí náà àti náà kan fáwọn náà, gbogbo wọn, wọ́n bá ti bẹ̀rẹ̀ báyìí, wọ́n takú síbẹ̀ ni. Wọ́n láwọn ò ní wòwò kúwò, wọn ò wo blue film, wọn ò wo èpè lérí Facebook, wọn ò wo àwọn nǹkan kí nǹkan àyè bẹ́ẹ̀ kọ́, wọn á wo òhò, wọn wá láwọn fẹ́ máa wo alukur'an, àwọn ìjọba fẹ́ gbá alukur'an, àwọn ìjọba gbọ́rọ̀ Ọlọ́run, gbogbo wọn sì ń tẹ̀lé bẹ́ẹ̀, ń sì ń pín wọn. Ọlọ́mọsá wọlé ànábì kọ́ bá wa ṣàánú yín. A sì kí tẹ́ ẹ máa ná, Ọlọ́run máa yọ̀ǹda rẹ̀ fún yín. Alibarika ọlá àwọn ẹni Ọlọ́run, ọlá Muhammadu Rasulullah, ọlá sallallahu alayhi wa sallam, ọlá sallallahu alayhi wa sallam. Inna atainaka. Bismillahir rahmanir rahim.
إن شانئك هو الأبتر.
Subhana rabbika rabbil izzati amma yasifun.
وسلام على المرسلين. الحمد.